Ọgàn, they no even reach. See them. See una, ẹ jámọ́ kankan. I dey tell una, una no reach.
Ah, jọ̀ọ́ má bínú, ò lè má bá wa wí ṣá, kò ń ṣàwa ló ń bá wí ṣá.
Hey, abeg, tell them, tell them.
Ẹ̀yin là ń bá wí, ẹ̀yin wèrè méjì tẹ́jọ́ escape from àbínú àwọn àjẹ́ bó lẹ́ ti wá.
Ẹni tẹ́ kó fún gbajúmọ̀ láti káwọn wèrè wa kó ná tí ẹ bá jẹ.
Ó ta ní nígbàjú wọn ò tí ì bí ìyá láyà yín dà. Ó àgọ́ ní wèrè, ẹ lọ bẹ̀rẹ̀ wa nílùú Akínrẹ̀mí.
Kò gbọ́ orúkọ ẹ̀, Akínrẹ̀mí.
Àwọn oko.
Kí ló fọ́ ni? Kí ló ń pa wọ́n lẹ́kún? Mo jẹ́ ká máa lọ jà.
Kí ni, kí ni, kí ni? Abeg, ẹgbẹ́ bilajọ. Who dem be? Abeg, mo checkmate them now. Identify yourselves, oya.
Oya, look me now. Money for hand.
Mo ní kí ni? Ó ṣàgbowó ọwọ́ wa, ó ṣe má gbà á. Ó lè gbowó ọwọ́ wa ṣe èyí lè ṣiṣẹ́ ni. Jẹ́ ká máa kí ni gbogbo eléyìí báyìí?
Làwọn ilé ìṣá.
Baby girl, fún wọn ní mi.
Oya, oya. Takọ bá ra bò.
Kí ló kàn wá pẹ̀lú àwọn ajẹ́ pẹ́pẹ́ yẹ ni akọ́ràbọ̀ òwú ló lọ rábò náà. Kí ló ṣẹlẹ̀ gan? Jẹ́ ká máa lọ jàre, kí ló ṣẹlẹ̀ gan?
Ọmọ ọ̀sẹ̀ kí ni bá kankan? Wàá sùn gbalaja.
Ẹ wá, ẹ wá, ee ee ee, ah, kí ló ṣẹlẹ̀ bí báyìí? Ṣé ẹ̀ ṣe ẹ̀yin girls? Ṣé ẹ̀ pété ẹ máa ń ṣe bí wèrè nìyẹn? Àwọn girls máa wá, ẹ máa dè wọn lọ́nà. Mi ò láì gbogbo level 10 lò. Ṣé fẹ́ sọ bí di ilé àwọn ẹgbẹ́ òkùnkùn ni? Ṣé fẹ́ dẹ́gbẹ́ òkùnkùn sílẹ̀ ni? Máa fẹ́ jẹ́ sọ ọlọ́pàá o, máa kó yín o, máa kó yín o, máa kó ọlọ́pàá wa o. Ẹ mọ̀ pé mi ò láì kò ṣì.
Manager, manager, calm down now. Your tape dey for our hand. Wàá pọlọ́pàá fún tani? And you no dey fear face.
Level dey here.
Ẹ mọ̀ kó ló ṣẹlẹ̀, ẹ calm down.
Oh, your voice don come.
Kò yẹ ká máa lè máa enter ara wa yẹn. Ọmọ ìyájọ ní gbogbo wa, àwọn àbúrò yìí náà ni wọ́n.
Ẹgbẹ́ àbúrò wèrè wẹ ẹ mọjọ orí wa ni. Ṣé ń ṣeré ni?
Ṣé yẹn ni Yasinti ni?
Kò yé mi o.
Bàbá Sinti ni. Ẹ máa wẹ ẹni tá à ń gbìjà. Ẹ̀yin girls, ẹ mọ̀ pé ẹ má bínú.
Okay, jẹ́ pé kí n má release ẹ.
Ẹ má release.
Alẹ́ wàá ṣe mí.
Ṣáà lè máa lọ, manager.
Ẹ forí rìn.
Ẹ máa lọ.
Ó ṣé gan ni, babe.
Sórí Honorable Gbadejoko. That man is the real deal. I mean the big deal. Tó bá ní èèyàn ní owó lọ́wọ́, máa yẹn ní burúkú owó lọ́wọ́.
Seriously?
Ọ̀ ìwọ àti kejì ẹ, ó kàn ní luck tó fi ní kí n mú yín dání ni. Èmi ò kí ń gbé àwọn ẹ̀ṣá lọ sí irúbẹ̀ yẹn. Ibi táwa ti ń rí owó tiwa nìyẹn. Oh.
Ah, okay, ó ṣé gan ni, babe. Kó tiẹ̀ rántí wa. Ẹ ó ní pé kò ní ìdíkèmí àti kejì mi ká negotiate iye tí máa fún wa bẹ́ẹ̀.
Come on, negotiate báwo? Ṣé bó ṣe rí mi yìí báyìí, ó rí pé mo máa ń ṣẹ̀ṣà ni. Èmi ò ń ṣẹ̀ṣà. But má worry, when you get there, you will understand what I'm talking about.
Kò sí wàhálà.
And má worry, tó bá wá ṣọmọ dáadáa, tó wùwà dáadáa, má ṣe introduce ẹ sáwọn big big guys, big boys. You understand?
I'm going to be a good girl, don't worry.
Yeah.
Thank you so much. You can see you.
Wọ́n rẹwà lójú, wọ́n mọ́ lólò.
Ẹ máa wọlé, ẹ máa wọlé. Ẹ feel free ẹ feel at home nílé yìí. Kí ni ó pọ̀, ó pọ̀ lójú ẹ? Ẹ mọ̀ ló ṣẹlẹ̀, ẹ sùn ilé nílé yìí o, ẹ feel at home. Ẹ jẹ́ kí n sáré bọ̀, máa wọlé. Ẹ pẹ̀lẹ́.
Ewele làwọn ọmọge wọ̀nyí o. Wọ́n mọ́ lóló, wọ́n rẹwà lójú. Wọ́n pọ́n látòkè dé sàlẹ̀ tí wọ́n sọ.
Ó bẹ̀rẹ̀ tí ó tún bá ní.
Bàbá.
Tí wọ́n sọ o.
Hi, Chief.
Ẹ máa fi wọ́n ṣeré, owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀.
Bàbá.
If you pay my money, I won't be your baby. I don't care what people say.
Igbó tẹ́ mọ́ jẹ dé.
Láwọn àgùntẹ̀tẹ̀.
Ẹwọ ẹnu ọkọ.
Ìpàkọ́ gbọ̀nsẹ̀ tí orí ẹ̀.
Àwọn òdòdó rèé o.
Bàbá, òdòdó ni wọ́n o. Ẹ rí i pé wọ́n jojú gbèsè. Ẹ kẹ́ máa wo nǹkan o. Ṣe rí láti irun orí wọn báyìí tó fi dórí èékánná ẹsẹ̀. Bàbá, ẹ̀yin lẹni wọn. Ẹ ṣe bó ṣe wù yìí.
Ọmọ dáadáa ni ẹ, ọmọ ojú bẹ.
Bàbá, àwọn ọmọ náà mojú bẹ, àwọn tó mọ kó àwọn mojú bẹ àbí.
Ṣé o mọ nǹkan tí mo ṣe like ẹ?
Bẹ́ẹ̀ sà.
O mọ̀.
Àbújá mọ̀ pé ẹ kàn fẹ́ràn mi ṣá. Bàbá, ẹ sọ fún mi.
O máa mọ nǹkan tí mo fẹ́ ní àsìkò tí mo fẹ́. Èmi àtọ̀rẹ́ mi.
Àgbà fún ẹ, ọmọ yẹn.
Ṣe bàbá, bọ́lọ̀ ṣe dá mi ni, bọ́lọ̀ ṣe dá mi ni, mo máa mọ nǹkan tẹ́. Bàbá, ẹ ti ṣe dáadáa sí mi, ẹ mú mi bí ọmọ ni, mo gbọ́dọ̀ mọ nǹkan tẹ́ fẹ́. Ẹ̀yin náà ṣe mí dáadáa.
Ẹ̀yin chiefs, ẹ ṣọ̀pẹ́ tí mo jẹ̀dí dáadáa. Torí mi ò ní fẹ́ ká dórí field, ẹ ká máa sáré kábàkábà kẹ́ má lè bá wa o. Hey.
You know what? Let's start from somewhere.
Yeah.
Torí pé adébíṣẹ́ má ṣe, àgbà ọ̀lẹ ni.
Àgbà ọ̀lẹ ni. Àgbà ọ̀lẹ ni. Ẹ wọ ọmọ tí mo train, àgbà ọ̀lẹ ni.
Àwọn òdòdó yìí gan-an, mi tiẹ̀ wá mọ ibi téèyàn ti fẹ́ bẹ̀rẹ̀. Ibo la ti bẹ̀rẹ̀ báyìí?
Chief, ẹ̀yin lẹni wá. Ara tó bá wù yín ni kẹ́ fi wá dá.
Ọmọ ni ẹ, ẹgbẹ́ ọmọ tí mo train.
Chiefs, ẹ má wá surprise torí a kì í délé olówó ká fi kíní ṣahun. Ṣẹ̀dẹ̀rí mi tẹ̀ ń wò yìí, mi ò wọ pátá o, mi ò tún wá láhùn. Àbí kí n ṣí fún yín?
No, má ṣe, má ṣe, má ṣe, má ṣe.
Ẹ bàbá, ẹ wò. Kò ń ṣe pé kò wọ pátá wa o, normal normal kò ń wọ pátá. Ẹ bẹ́ẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ń wọ pátá.
Manager, tá a bá fi àgbò fi egun, yẹn máa ń jókòó ẹlẹ́ni náà. Wetin be all this one wey you just stand for our head like this?
Ìwọ tó bẹ̀rẹ̀ tí ẹ ní bàbá pòwe wọ́n ní.
Gbogbo nǹkan tó tiẹ̀ wà ńlẹ̀ yìí, ó tó pín.
Ó tó pín jàre bàbá.
Manager.
Ọ̀rẹ́ yìí sà.
Mo ṣì ní account ẹ lọ́wọ́.
Ẹ bẹ́ẹ̀ ni.
As usual.
Bẹ́ẹ̀ ni.
Máa dá sí ẹ.
Bàbá. Bàbá.
I say you should go abeg.
Kẹ́ ẹ pé bàbá.
If I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of. I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything?
Ah. Ṣojú mi ń tàn mí jẹ, Cynthia kọ́ ni mò ń wò yìí?
Bẹ́ẹ̀ni mà, Cynthia mà.
Ah, kújọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú.
Níbo ló wá lọ látọjọ́?
Èmi àti kejì mi a lọ sẹ́kọ̀ọ́ ni. Ẹ jọ̀ọ́, ìyá Cynthia ńkọ́? Mo ti kan ilẹ̀kùn wọn, kò sẹ́ni kankan nulẹ̀, ilẹ̀kùn wọn wà títì ni. Mo dẹ̀ ti wọ around náà, mi ò rí wọn.
Ẹ̀yin ọmọ yìí, ládùúgbò tí ìyá yẹn ṣe ṣe wàhálà lé yín lórí látọjọ́ yìí, ó wá lọ, ó wá dé sùn kẹsẹ̀lẹ́sẹ̀, ó wá lòún béèrè ìyá Cynthia. Ìyá Cynthia ti kú o.
A dẹ̀ ti sin wọ́n. Ìgbà yìí láàárọ̀.
Síbo ló mú mi lọ náà? Ẹ̀rù tí ń bà mí o. Where is this place?
Ilé tẹ́rù ń bà ìjẹ́ ká máa lọ.
Ibo la ń lọ, sọ fún mi náà.
Máa bọ̀. Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bọ̀ kì í garun.
Jẹ́ kí n garun, jẹ́ kí n garun.
Surprise!
Thank you. Thanks for coming. Irọ́ ni o. Thank you. Thank you. Oh, Nisi.
We got her there. Happy birthday, darling. Long life and prosperity in good health and wealth. Igba ọdún ọdún kan ní. Birthday yìí wàá mọ̀ sówó, wàá mọ̀ sọ́mọ, wàá mọ̀ sáìkú balẹ̀ ọ̀rọ̀.
Ṣẹ́rí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti ní ọ̀rẹ́, ṣùgbọ́n mi ò ní irú ọ̀rẹ́ báyìí. She's so gorgeous. Kind. Ó tún wá níwà. Ó tún wá ta lẹ́nu.
Ta, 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 ta.
In a nutshell. Ẹ wo, in a nutshell, èmi ò bá ní ká máa pè é ní Cynthia tó ta lẹ́nu. Or Cynthia tó ta ta ta.
Ta, ta, ta. Thank you so much, everyone. Thank you for coming, girls. Mo really appreciate pé mo pè yín ní dá mi lóhùn. Ẹ ṣé gan. Cynthia, ọ̀rẹ́ mi, ìmùlẹ̀ mi. I want you to know that I love you so much. Ṣẹ́rí, ẹ̀yin girls, Cynthia ò kì í ṣọ̀rẹ́ mi o, ó ti di ọmọ ìyá mi because ẹnì kejì mi. And mo fẹ́ fi àsìkò yìí jẹ́ kó mọ̀ pé mo love her. I'm too love you, darling. And the major reason tí mo fi ní ká wọ black, mo fẹ́ ká fi honour guardian wa, Tó tọ́jú wa dàgbà tó ṣaláìsí, Mama Cynthia. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dúró ìṣẹ́jú kan láti fi honour wọn.
May her soul rest.
Amen. A ti wo black already, a ti respect òkú ọ̀run tó now. Girls, let's have fun.
Yes.
But I've known you too long, it hurts to watch. I'm off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me? Is it me? Am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? Then will you get bored of killing me? Then will you get bored of killing me?
Yeah, ẹ káàsán.
Ta lẹ béèrè?
Ẹ jọ̀ọ́, arábìnrin Cynthia ni mo béèrè.
Ọlọ́run wájú yín yìí.
Oh, okay. Actually, èèyàn kan ló fi gift yìí rán mi sí yín.
Èèyàn kan?
Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ ẹni náà?
Okay, James Anthony.
James Anthony.
Bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ní láti sign sínú bíbá.
Tó máa sign?
Yes, ẹ máa bá mi ní láti sign. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sign. Alright, ẹ ṣé gan.
Okay, ẹ ṣé. What is this? Hello? Thank you. Ẹ jọ̀ọ́, ta ni mo ń bá sọ̀rọ̀? James Anthony. Okay, ẹ̀yin lẹ send gift sí mi. Thank you. But báwo lẹ ṣe mọ nọ́mbà mi àti address mi? Okay, no problem. Thank you so much. Hang out. Okay, I will let you know. Thank you.
We are friends like blood, and you know that blood is thicker than water. We are friends like blood, and you know that blood is thicker than
Kí ló tó ń blush tó tẹ́lẹ̀? Tí wàá ta ni?
Bọ̀bọ̀ James yẹn mà ní. Ṣe ló pa mí lẹ́rìn látàárọ̀. Very funny guy.
James wo?
James kan náà now.
Bọ̀bọ̀ onídọ̀tí yẹn.
Ah, come on.
Kò lówó lọ́wọ́ mẹ́rin, kí ló fẹ́ fi irú yẹn ṣe?
Lizzy, ó lè change. Why tó insult ẹ̀ bẹ́ẹ̀? Kó ṣe kókó fún ẹ̀ now. Bọ̀bọ̀ yìí no dey bad o. Cute now.
Ah, ó jẹ́ má tanra ẹ̀. Ṣé òun ṣe pé o ti lọ fall in love?
Èmi, Cynthia, kí n yóò fẹ́. Come on.
But bọ̀bọ́ yẹn cute though, do you know?
Ṣáà má lọ ṣe mistake, mi ò rí nǹkan kan tó sunwọ̀n lára ẹni tèmi ń wò yẹn o.
Come on, ó cute, stop.
Fọ̀rọ̀ James àbí James Bond sílẹ̀, how far Chief ńkọ́?
Chief call me o. Wọ́n ní tó bá dalẹ̀, a máa wá pick wa. Wọ́n spend time pẹ̀lú àwọn wa méjèèjì.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ wo ló bá mi òṣìṣẹ́ ń sọ̀rọ̀ ní kí ló kèmí àti James?
Ó ti like owó jù.
Ó ṣe.
Ohun ojú ti rí ẹnu wa ò lè sọ. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́.
Hi, Cynthia.
James.
How are you?
I'm fine.
You're not looking bad.
You are not bad.
Thank you.
Nice place.
Yeah. So, jẹ́ ká jókòó. So, kí ló máa like láti jẹ?
Anything. James, má bínú o. Iṣẹ́ wo ló ń ṣe? Mo ti fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ tipẹ́.
I'm a contractor.
Wow. Big boy ní ènìyàn o.
Mo manage. So, enough of me. Ṣé mo lè gbọ́ nípa tiẹ̀ náà? Can you tell me about yourself?
James, story tèmi pọ̀ o, ó long gan. Tí n bá bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹ̀sìn, ilẹ̀ máa ṣú, ilẹ̀ máa mọ́. In fact, mi ò lè parí ẹ̀ lọ́la.
Really? Jẹ́ ká sọ díẹ̀ ká mẹ́nu kúrò náà.
Tó bá sọ bẹ́ẹ̀.
Yeah. Lọ́la kọ̀ọ̀kan, like ìwọ àti kejì ẹ, ṣé ìbejì ni yín ni?
Rárá o, a kì í ṣe ìbejì. Ọ̀rẹ́ lèmi àti ẹ̀.
Daddy Lizzy, ẹ fẹ́ sọ pé ẹ mọ ọmọ tẹ́ bí? Ẹ mọ̀ pọ́mọ líle lẹbí àbí? Lizzy, ah, Lizzy ò máa ṣe lẹ́nu fún.
Jẹ́ ọmọ ẹni ò lè burú títí ká lè fẹ́ kùn pàjẹ́, àtúbọ̀ máa tọ́ sọ́nà náà ni. Kí ló ṣe? What's wrong?
Ah ah, ọ̀rọ̀ rẹ̀ ta ni? Abẹ́ tútù jà.
Mummy mi ti kú.
Kí ló ṣe
Oh my God!
Wọ́n kò pariwo etí mi látojú oorun, etí wọ́n wá yọ ẹ̀jẹ̀.
Ah! Etí ẹ̀ wọ́ ẹ̀ mo pa ẹ̀ ẹ̀jẹ̀ mi ò.
Cynthia, ó ti tó náà, mo sọ pé kó má sunkún mọ́. Ṣé fẹ́ kí mi náà máa ké ni?
O mọ feelings tí mo ní ipe mi ò ní ìyá àti bàbá mọ́.
Mo understand, but daddy mi àti mummy mi máa ṣèyá àti bàbá fún ẹ, àti pé méjì lọ́wọ́ wọn nìyẹn. Pẹ̀lẹ́, ó ti tó náà. Má sunkún mọ́.
Cynthia, pẹ̀lẹ́, má sunkún mọ́ ṣùgbọ́n everything máa wà alright. By the way, ó ló mọ̀nà dọ́dọ̀ grandma yín?
Bẹ́ẹ̀ ni sà.
Okay, good. First thing láàárọ̀ la, gbogbo wa máa jọ travel lọ bẹ̀. Ṣùgbọ́n.
Daddy, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti fẹ́ lọ drop Cynthia, èmi àti ẹ̀ la máa drop síbẹ̀. Anywhere tẹ́ bá ti ń lọ, àjọ máa máa gbé bẹ́ẹ̀ ni.
But school tí wọ́n kọ́?
Oh, Daddy, ẹ máa bí mi náà walk school mi síbẹ̀. Ibi tó bá ti ń lọ, àjọ máa lọ gbé bẹ́ẹ̀ ni.
Ah ah, kí ló ṣẹlẹ̀? Ah, Cynthia, kí ló ṣẹlẹ̀ náà? Lizzy, kí ló dé tó fi fa rọ́bà mọ́ lọ́wọ́ náà?
Mọ́mọ́ mi, èmi kan ṣe iṣẹ́ orí rọ́bà lọ́wọ́ mi ni, èmi kọ́ mo fa rọ́bà mọ́.
Ah ah, Lizzy, ṣó fẹ́ máa parọ́ mọ́ ẹni?
Èmi kọ́.
Ah, kí ló dé ìwọ ọmọ yìí gan? Má pa mí! Ṣó fẹ́ máa parọ́ mọ́ ẹni? Òun kò ṣọ́ ọ̀rẹ́ ẹ gidi o.
Lizzy, ó tún ti bẹ̀rẹ̀. Ẹ́ wàhálà ẹ ti pọ̀ jù.
Ah, ọ̀rọ̀ ẹ sú mi o. Daddy mi ṣe wọ́n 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 wọ́n.
Dókítà, ẹ báwo wá ni?
Actually, a gbìyànjú agbára wa lọ́pọ̀lọpọ̀.
Ah, Olúwa ṣeun.
Ṣùgbọ́n ẹ̀pà borí mọ́. A lose àwọn méjèèjì.
Olúwa! Yé! Olúwa! Ẹ! Mi gbọ́rọ̀ eléyìí ọkọ̀ tí àwọn nǹkan lọ yé! Olúwa o! Olúwa o!
Lọ́jọ́ kan náà, lè máa ga ọ.
Èyí ọmọ yìí.
So, doctor, kí ni next step?
Ṣùgbọ́n ẹ̀yin, mo lérò pé máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ah, dókítà, mo fẹ́ sọ fún yín náà lọ́sàn-án gbà tá kó wọn dé. Èmi àtàbúrò mi ò mọ̀ wọ́n rí. À ń ṣèyàn wọn. Ọlọ́run kan fi wá ṣe sábàbí láfi ràn wọ́n lọ́wọ́. Àwa náà mọ̀ wọ́n rí. Ọkọ àti ìyàwó jọkọ náà, Olúwa o.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, the best thing for now ni ká gbé wọn lọ sí mọ́ṣúárì.
Mọ́ṣúárì, wọ́n ti dèrò mọ́ṣúárì. Ẹ̀yin ọmọ.
I'm sorry.
Ẹ̀yin ọmọ. Àmín, àmín. Ẹ̀yin ọmọ mi, ẹ wá jẹun o. Ó yá, ẹ wá jẹun, mo ti bá yín lọ ṣètò oúnjẹ. Ó yá, ó yá, ẹ jẹun kẹ́ lè lókun láti lo oògùn yín. Ṣé gbọ́? Ó yá, ó yá, ó yá. Ọbẹ̀ tó dáa ni. Ọkọ àtẹ̀fọ́, oúnjẹ tó dáa ni. Kí ló dé tẹ̀ ń wojú ara yín? Ah, oúnjẹ tó dáa ni.
Bẹ́ẹ̀ bá bí mi léèrè, máa rí sọ. Ṣèbí wọ́n lámọ ìyá méjì kì í rèwèlé ní. Ṣùgbọ́n bọ́rọ̀ bá kan òkè tó bá kan lẹ̀, ìbò níbi kan à ń gbé sí i. Ìtàn èyí ni ìtàn ayé wa. Ìtàn o, èyí ni ìtàn ayé wa. Yeah. Lọ́jọ́ rírí jẹ́ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ àìrí jẹ́ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ kẹrẹ bèbí sùn ló pọ̀ ìtàn.
Ọwọ́ tọ̀tún yẹn tún ṣe é nà dáadáa, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
Ọlọ́run ọba ọ̀wáyé. Mo ní kábíyèsí nìkan ṣóun ní fúnni lágbára.
Ẹ̀yin ọmọ iṣẹ́ ìsùn náà ni.
Nígbà tá mọ tí kò sẹ́ni kankan.
Ṣé bí mo ti wá jí lẹ́kọ̀ọ́? Ẹ dìde ńlẹ̀ jàre. Ah, aago mélòó lẹ fẹ́ kiri lọ?
Síwájú ṣe lọ tẹ̀yìn padà sí.
Àárọ̀ lọ́jà. Wo, mo ti tó gbá yín síta. Kẹ́ ẹ ṣíra ẹ wá gbé, kẹ́ ẹ tètè lọ. Tẹ́ bá dé kẹ́ wá jẹun. Ó yá, ó yá, ẹ bá mi tà, ẹ bá mi tà.
Mọ̀mísí, mo ṣe borí pọ́n ṣèjáde báyìí, wọ́n ní ká wá kiri ọjà.
Mo gbọ́, mo mọ̀ máa dà wọ́n lóhùn. Ṣé àwọn tí ẹ mọ̀ pé ó máa ń rẹ̀yàn gbogbo ìgbà ní kí wọ́n máa kiri lọ?
Ìwọ náà mọ̀ pé kò sí any other alternative tá a ti ń jẹun náà, bóyá ká lọ.
Wo máa nìṣó ń tà máa wá.
Ojú wa ti rí tó, ó ti rí tó. Ohun ojú ti rí, ẹnu wa ò lè sọ. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Looking so strange but real. I cannot tell it all. I cannot say it all. Níbi tí ó ti bẹ̀rẹ̀. Yẹ́yẹ́yẹ́ nǹkan kí ẹsẹ̀ ràgó. Yeah. Yeah, yeah. Mana. Elina maluni kale na tuye. Ìtàn, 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 èyí nìtàn ayé. Ìtàn, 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 ìtàn. The story of my life. The story of
Buy butter bread.
Bàbá ilẹ̀ ìtàn, ìtàn, The story of my life.
Yeah, ó wà. 100, 200. Okay. Ẹ ṣé gan. Jẹ́ ká gba bí náà.
Jẹ́ ká gba bí.
Bíbá yìí dá.
Jẹ́ ká gba bí ẹlẹ́wà kan mò ń wò lọ́ọ̀kan yẹn, wọ́n máa fẹ́ bá wa rà.
Okay.
Ajé yà wá o.
Ó tiẹ̀ ti sú mi.
Màámi, ńṣe náà máa máa sọ̀rọ̀. Ẹ tó tà tán ni, ẹ ṣe gbá ni.
Ìyá Cynthia nídìí owó.
Ìyá Cynthia nídìí owó.
A ṣáà lè máa wá fi búrẹ́dì ká máa fi nu gbogbo àwọn tí ó bá ń lọ títí pé dandan kan bá wa rà.
Ibì kan dẹ̀ wà tí rí mẹkáníìkì yẹn. Àwọn èèyàn máa ń pọ̀ ńbẹ̀. Yàrá búrẹ́dì wà. ₦100, ₦200.
Ó ní 150 náà wà ń bẹ̀.
Yeah, ó wà. Ṣo ní change? Láti mo ní change níbí. Ṣo ní change? Okay. Ah, ẹ ṣé gan tí ẹ jẹ́. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ibi mẹkáníìkì yẹn, àwọn èèyàn máa ń pọ̀ ńbẹ̀. Bí ẹ ká lọ jókòó síbẹ̀. Ìyá Cynthia gbọ́dọ̀ tà tán o. Ìyá Cynthia máa bínú tá bá tà tán. Lizzy, Lizzy, ṣé bò náà bá wí inú ilé? Ó wá bínú bọ́ sí tó jókòó síbí báyìí. Oúnjẹ mi lélẹ́yìí, jẹ́ ká jọ jẹ.
Ó ṣe, àmọ́ ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ? Oru Yasin ti mú mi. Ah, kí ló dé ṣáwọn nìkan ni? Oru wọn mú mi.
But Lizzy, tí yóò bá mẹ́ni bèbè rọ, wọn kì í pa mọ́. Báwo lówó ìyá Cynthia ṣe ń dín lójoojúmọ́? Ọ̀rọ̀ mi ò lé sí àbí? Ọ̀rọ̀ mi ò lé sí.
Ah! Ah! Lọ́lọ́lọ́lọ́lọ́, kí ni agbáriwọ̀ ìjàre?
Ibo ló ti rówó?
Níbo ni mo ti rówó? Wo bí tí wò bá nínú tó ń rò, èmi nínú tí mo rò ojú dẹ̀ ń tì mí o. Kò sí nǹkan tá a kiri ní kékeré, a kiri dórí ẹ̀kọ́, a kiri omi, a tún kiri bread, ojoojúmọ́ náà fi ń sọ̀rọ̀ sí wa. Wá ní kí ni, ibo ni mo ti rówó? Ṣòrówó tó ń wò yìí, mò ń dájọ́ ni. Tó bá dẹ̀ ti pé Èkó yá, èmi náà fẹ́ mingle. Mo fẹ́ lọ máa báwọn èèyàn ńláńlá, mo fẹ́ lọ máa bá wọn mingle.
Èkó? Ó fẹ́ lọ sí Èkó?
Bẹ́ẹ̀ ni.
Ta ló mọ̀ lẹ́kọ̀ọ́?
Ó ní ta ni mo mọ̀ lẹ́kọ̀ọ́? Kò dìgbà tí mo bá mọ̀yàn o. Bọ̀ mo mọ̀ pé tí mo bá débẹ̀ máa rí nǹkan ṣe. Ìwọ ni kó o mọ̀ tó bá wù ẹ́ pò dẹ̀ fẹ́ jókòó sínú ìṣẹ́ àti ìyà tó ń fojú ẹ rí, àbò fẹ́ tẹ̀lé mi.
Mo ṣe pé ó wù èmi náà kí wọ́n bí i. Ó wù mí kí n lọ sí Èkó náà, kémi náà lọ mingle. Àmọ́ ta la mọ̀ lẹ́kọ̀ọ́? Àti pé ìyá Cynthia ó ti wá ń bẹ̀ fún wa. Ó ló ń tọ́jú wa látijọ́, ìṣe máa wá fi sílẹ̀ ni. Ó náà rò náà.
Ó ti wà ń bẹ̀ fún wọn ló ń tọ́jú wa. Gbogbo oúnjẹ tá à ń jẹ náà, ọ̀rọ̀ kọ́ la fi ń gbọ́. Bó jókòó síbẹ̀, ìwọ tiẹ̀ láìkì ìyà tẹ́lẹ̀ náà, ó máa mú bí omi ni, máa mú bí ògì.
Jẹ́ ká jẹun ṣá, má máa rò.
Wow. Wow. I'm so sorry.
It's fine.
This life. Okay, Cynthia, I'm not here to judge you. But pẹ̀lú gbogbo story ìgbésí ayé ẹ̀ tó sọ fún mi yìí, mo believe pé iṣẹ́ mi wà tó lè ṣe tó yàtọ̀ sí iṣẹ́ ilé tó ń ṣe yìí. You can do better.
Actually, kò ṣe pé ó wu èmi náà kí n máa ṣe iṣẹ́ tí mò ń ṣe. Kò wù mí kí n máa tara mi fáwọn ọkùnrin káàkiri. Àmọ́.
It's okay, it's okay. Anyway, oòrùn tó wà ní Tayọ̀ ó sì tó aṣọ gbẹ. Tó bá decide láti change your mind ẹ, tí o bá lè ronú anything tó lè ṣe tó yàtọ̀ sí iṣẹ́ yẹn, tó bá nílò ìrànlọ́wọ́ mi, I'm here to support you, like, anyhow you want it. For real.
You mean that?
Of course, I do.
Okay.
So, it's a food.
Thank you.
You're welcome.
Mo máa fẹ́ kó meet ọ̀rẹ́ mi.
Oh, yeah?
Tó ó ti
Okay, I can't wait.
Ohun ojú ti rí ẹnu wa ò lè sọ.
Aláyé, kí ló ń bọ̀? Báwo lọ́dọ̀ ẹ? Ẹ́ Wọ́n gbé Jasper kẹ̀? Báwo ló ṣe ṣe? Ah, aláṣọ pupa ti gbé Jasper. Ìyẹn túmọ̀ pé inú ilé yóò ṣe for now mọ́ nìyẹn o.
Ẹ́, mo rówó, mo rọ́mọ. Olúwakáyọ̀dé mi. Ah, àbúrò mi tó wẹ̀ lódò tí gbogbo ọmọdé yọwọ́ ṣẹ́ ó tójọ́ mẹ́ta. Ojú ẹ̀ rèé. Ah, wàá sọ̀rọ̀ ẹ̀ di dọ́là tí gbogbo ayé wá káàkiri. Ah, ah, Olúwakáyọ̀dé, kí ló wá dé àìréwú lọ́sàn-án? Ṣàlàáfíà?
Sister mi, ẹ jẹ́ ká wọlé, a máa sọ gbogbo.
Ṣé ká wọlé ní èsì nǹkan tí mo béèrè? Ṣàlàáfíà ṣáà ni? Gbogbo báàgì ẹ ní máa tú yẹ́bẹ́yẹ́bẹ́ tí máa kó gbogbo góòdì tó wà ń bẹ̀.
All right, babe.
Thank you for today. Ó ṣé gan ni.
Come on. Take care of yourself.
All right.
Bye.
I'll call you.
All right.
We are friends like blood, and you know that blood is thicker than water. We are friends like blood, and you know that blood is thicker than water. Kò ṣe é tú, kò ṣe é já, ẹ̀jẹ̀ ní kò sóhun tá ó fi wé.
Hi, darling.
I'm fine.
Babe, ó sọ fún mi pé òun lọ fún shopping now.
Ṣebí James ni. James mà ní. Mo wà ní salon tó ṣe pè mí nìyẹn. Bíbo ni mo wà? Ká wá jáde. N bá tẹ̀lé jáde o. Bí shopping fún mi. Ó kàn ra everything ni. Ìgbà tó yẹ mo ní pé ó ti tó. Wọ́n ra bíbá ipa. Bọ̀bọ́ yẹn fẹ́ spoil mi.
James.
Yeah, no. James.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Oníbàárà James ń bó lè bọ̀ ọ́. Tó fún lówó tán tó ń yọjú wọlé. I don't understand. Ẹ ó like ẹ fine. Ìwọ làbúrò máa tún gbé ẹ lọ máa ṣe shopping tí ìwọ náà wá ń blush bíi pé bóyá gbogbo nǹkan tó ra yìí special. Ó dẹ̀ ń ṣe bí pàtí lè ra ilé ìfúnra wa. Aṣọ tó wọ̀ nísìsiyìí sọ fún mi, ṣáṣọ kọ́ ló wọ̀ ní, ṣé wé ló wọ̀ lọ́ fi bá ní? Ó dẹ̀ ń ṣe bíi pé bóyá gbogbo ilé yìí special.
Lizzy.
Stop ẹ jọ̀ọ́.
Come on. Má sọ̀rọ̀ sí now. Bọ̀bọ́ yẹn ń try láti wà nice ni now. Má sọ̀rọ̀ sí i. Tó yẹ kí mo rí máa ní kí n kọ́ lẹ́yìn sí kó bá sọ̀rọ̀ kó kí pó ṣe. Ó tún wá ń
Kíta ni? Kí ló ṣe ẹ́? Kíta ni pé ó ṣe? Kí ló ṣe? Ọ̀rẹ́ ò yé mi mọ́ o, ó dà pé o ti ń fọ́ fún o. Tó bá dẹ̀ máa fọ́ fún yàn kò ń ṣe irú James o. Ibo ló fẹ́ fi gbogbo àwọn honourable chairman, commissioner tó ń tọ́jú wa, ibo ló fẹ́ fi wọ́n sí? O fẹ́ lọ jókòó ti James kan.
Lizzy, òótọ́ ló sọ ọ́. Torí pé mo ò lè parọ́ fún ẹ. Táì pé mo ti ń like bọ̀bọ́ yẹn.
O ti ń like ta ni?
Oyè mi náà, mo like ẹ.
O ti ń like ta ni?
James, of course. Come on, stop, I'm okay.
Ó rẹ̀.
Mo parọ́ fún ẹ, mo ti ń like ẹ. Kò yé mi náà.
Gbẹnu dákẹ́jàre, stop now. Ah, kí ló fẹ́ fi James ṣe? Ọ̀rọ̀ tó ń sọ gan o kò dùn torí bó ti relé fún ẹ, ó dà pé ó ti jẹ́ kó.
Ní sùúrù, nǹkan tó ń sọ yé mi, but kò ń ṣe fault mi náà. Mo ní feelings fún un like ẹ ni.
Kò dé ṣe pé kó blame mi fún yẹn náà.
O ní feelings fún James. Má worry, jẹ́ kí n lọ bẹ mógùn ẹ wá. Eléyìí tó ń sọ̀rọ̀ rádàdà ló ń sọ lẹ́nu. Kó báyìí pé bóyá ó tiẹ̀ ti lọ dì ẹ́ mọ́bì kan nínú kù.
Ṣé wọ́n ń bínú lọ ni? Ọwọ́ size ẹ̀ náà àwọn aṣọ yìí ó máa fit ẹ̀ gan. Mo ti ra báàgì kan, báàgì yẹn ó fine. Easy now.
Ṣùgbọ́n bọ́rọ̀ bá kan òkè tó bá kan lẹ̀, ìbò níbi kan à ń gbé sí. Ìtàn èyí ni ìtàn ayé wa. Ìtàn o, èyí ni ìtàn ayé wa. Yeah. Lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ àìrí jẹ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ kẹrẹ bèbí sùn ló pọ̀ ìtàn. Ọlọ́run ọba nìkan ṣóun lọ̀rọ̀ wáyé. Mo ní kábíyèsí nìkan ṣóun ní fúnni lágbára. Nígbà tágbára ò sí mọ́ tí kò sẹ́ni kankan. Tíwájú kò ṣe lọ tẹ̀yìn kò ṣe padà sí. Ìtàn yéyéyé. Ìtàn, ìtàn, ìtàn. Èyí nìtàn ayé mi. Ìtàn, ìtàn, ìtàn. The story of my life. Story of my life. Ìtàn, ìtàn ayé wa. Èyí nìtàn ayé mi. Ìtàn, ìtàn. The story of my life.
Cynthia, fóònù ló ṣì ń tẹ̀ ní.
Ojú wa ti rí tó, ó ti rí tó.
Jẹ́ ká lọ get dressed fún party tá fẹ́ lọ náà.
Ojú ti rí.
Mi ò sure bí mo fẹ́ lọ party o. Má worry, máa lọ́n tiẹ̀. Má wà nílé.
Ṣé òun ṣeré ni? Party tó ti sọ part payment fún wa, kí ló mean pé o sure? Ṣó fẹ́ ká dáwó padà ni?
Òótọ́ mà ní, má worry. O lè máa lọ, màá dá owó wọn padà fún wọn.
Gbẹ̀nu dákẹ́, kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Ó ṣe máa dáwó wọn padà, ṣé mi nìkan lè dẹ́rù èèyàn méjì ṣe ni? Why you talking like this?
Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Mo ní pé mi ò lọ party. Mi ò lọ. Ah, kí ló ṣẹlẹ̀?
Ó máa mí ìnàrọ̀ yìí.
No, mo ṣeré ni. Lizzy, mi ò lọ. O lè máa lọ́n tiẹ̀. I'm okay.
Òun ṣeré ni, Cynthia. Wọ́n ti sanwó runs fún wa náà. Jọ ó ṣe máa lóò lọ pọ̀ máa dáwó padà. Ṣé wọ́n refund owó orú yẹn ni? No refund la fi ń ṣe now.
Ṣé ibi tó ń bí olùkọ́ sí mi ni? Mo jẹ́ ní máa dá wọn padà fún wọn. Please.
Stop this thing you are saying, òun joke ni. Bọ́yọ̀ òun ṣeré, jẹ́ ká lọ múra ká máa lọ.
Ṣé nǹkan máa ṣe é? Mo ní mi ò lọ. Kí ló ṣẹlẹ̀ náà? Ó dẹ̀ lọ mọ́kùn kó wá fi sí mi lọ́rùn kó máa wọ́ mi lọ́ngbà yẹn.
Interesting, ìwọ gọ́gọ́ ni nǹkan ṣe. Ìwọ gọ́gọ́ lórí ẹ̀ ti dàrú, ó ń sọ̀rọ̀ bí wèrè. Ó ń sọ̀rọ̀ bí ẹni tí ò lọ́pọlọ. Yeah, because torí ẹ bá pé ni, o ò ní sọ fún mi pé o ò lọ́pọ̀ máa dánwó padà. Jọ ṣá níṣẹ́ mi ju ṣe aṣẹ́wó ìlọ ni. O ti di millionaire, orí ẹ ti ń wú, o ti ń jọra ẹ lójú. Ó ti ń get into your head. Ìfẹ́ òṣì, ìfẹ́ wèrè yẹn ti ń get into your head. Pẹ̀lẹ́, breakfast ló ń gbẹ̀yìn ẹ̀, ojú ẹ̀ á bó. Ò ń trust ọkùnrin. Wo máa wò.
Ìwọ náà lọ́wọ́ ẹni tó máa love ẹ, kó get out. Rubbish.
Ọ̀gá dìde kó jẹ́ ká lọ síbi kíní jàre, kí ló tó ń ṣe báyìí náà?
Lizzy, tó bá fẹ́ kú ni kó kú, mi ò lọ sí anywhere.
Omi nẹ̀.
Of course.
Má worry. Ìgbà tó bá máa bó báyìí, tó bá máa serve ẹ ní breakfast yẹn, wọ́n máa dín ìṣe pẹ̀lú àlùbọ́sà eléwé ni. Má worry. Èmi máa lọ ṣiṣẹ́ owó ń tèmi.
Just dey play.
Àwa kan náà àwọn ọ̀rẹ́ wa pè.
Yéèwèlè ewele làwọn ọmọge wọ̀nyí. Wọ́n rẹwà lójú, wọ́n mọ́ lólò. Owó lọ́wọ́ ẹ̀yìn ilẹ̀ o.
It's a pleasure meeting you again.
Same here.
Thank you so much for the ride.
It's all right. So I'll call you, okay?
All right. Thank you.
Bye.
Tí wọ́n ń wí, tí wọ́n ń sọ, àwọn lọ́mọ tí wọ́n ń sọ, ẹja ọsàn tí wọ́n ń sọ. Iyeye ewele làwọn ọmọge wọ̀nyí o. Wọ́n mọ́ lóló, wọ́n rẹwà lójú, wọ́n pọ́n látòkè dé sàlẹ̀ tí wọ́n sọ, tí wọ́n wí. Tí wọ́n sọ, tí wọ́n wí.
Má bọ̀ náà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń wọ́ mi síta. Kí ló wọ́ mi wá ṣe living room nísìn?
Lizzie, oh, dey calm down now. Mo fẹ́ bẹ̀ ẹ́ ni. Kó má bínú àná. Jọ̀ọ́, má bínú sí mi.
Ẹ ṣé mo mẹ́gba dání ni omi ìdẹ̀ ṣáà gé ẹ jẹ.
Ok, ṣorí oúnjẹ yìí. Torí tí ẹ mo ṣe sè é, mo gbé wá fún ẹ ní as a peace offering. Spaghetti àti turkey ni your favourite. Ó máa like ẹ gan. Ó dùn gan. Sit down.
Ta ló ń bá rẹ́rìn? Mo kò mo like oúnjẹ náà ni.
Ó ti like oúnjẹ jù. But máa like oúnjẹ yìí. Very sweet.
Ah ah.
Your favourite.
Ó máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Jẹ́ kí n bẹ́ẹ̀ bomi.
Ọ̀gá o. Ṣé o?
Má bínú ṣùgbọ́n.
Ó ti tọ́nú mi, èwo ni má bínú má bínú. Ṣá máa fóúnjẹ bù mí.
Like oúnjẹ.
Ó máa try jẹ.
Ó dùn àbí?
Ọ̀dẹ̀. Mo miss ẹ kékeré ṣá.
Mi náà miss ẹ, má bínú ṣùgbọ́n.
Ó ti tán, jẹ́ kó ń jẹ́ lọ́nù mi.
Hey, babe.
Hi, baby.
What's up, darling?
Welcome.
Hmm?
Báwo ni?
I'm alright. So, you got your phone.
No, come on. Má worry, má kọ̀ fúnra mi. Iṣẹ́ obìnrin nílé yìí.
But kò sí nǹkan tó bá ti bá help you now.
I know, but let me do it. Iṣẹ́ obìnrin ni.
All right. Oh, sorry. Hello? Hi, Mr. Lawrence. Ṣé wàá pa? What? Kí ló ṣẹlẹ̀, sir? We're almost done. Oṣù 2 péré ló kù. Ah, sir, ẹ jọ̀ọ́, ẹ ṣe ní sùúrù, à ní pẹ́ yanjú ẹ̀, sir. Mo nǹkan tí. Hello, sir. Hello. Oh my God.
Ta ni ẹ? Ta ló pè ẹ́?
Lára àwọn tí a jọ ń ṣe business kan ni, ó back out.
Back out?
Yes.
Why?
Kò yé mi, ó ní òun láwọn kankan tó ń fẹ́ fọwọ́ yanjú, sọ òun nílé continue. This is a bad news for me.
I know, but ṣé o lè wá investor mi ni?
Kò easy bẹ́ẹ̀ yẹn, ó mọ̀ pé bóun ṣe back out yẹn, àwọn tó kù náà wọ́n máa sún kúrò, wọ́n á wò pé kí ló ṣẹlẹ̀ sí ẹni tájọ́ ń ṣe nǹkan tó ń yọ ọwọ́. Àwọn tó kù náà lè máa bẹ̀rù. And especially fún iṣẹ́ tó bá ti jẹ́ pé a ti ń ṣe lọ tẹ́lẹ̀, tó yẹ pé kọ̀ọ̀kan ká san àwọn owó kankan àti get another investor, ó máa hard bákan bákan.
So, bí èlò ni à ń sọ̀rọ̀ ẹ̀?
Let's say ₦35 million. Kò ń ṣe nǹkan tí èmi gangan lè yanjú fún ara mi, but mo ṣàlàyé fún ẹ pé ó pọ̀ lọ́wọ́ mi based on àwọn nǹkan míì tí mo tún ń ṣe lọ́wọ́. So tí ń ṣe wáyé tí n bá gbálé gbàtà gbó tó máa wà lọ́wọ́ mi ò lè ju bóyá bíi ₦10 million lọ. Nǹkan tó ṣe ń dùn mí gan-an nìyẹn.
₦10 million. Ṣé èmi ò lè invest nínú èyí?
Why not?
Really?
That would be a good idea. Yes, only invest, of course.
Then fine. Èmi náà máa try láti gbálé-gbàtà iye tí n bá rí and má dẹ̀ gbà sí lọ́wọ́ kejì mi.
So bí èlò ló lérò pé o máa lè rí bẹ́yẹn tá a bá gbálé gbàtà kí n kúkú mọ̀ pé èmi àti ẹnìkan Ṣọlá jọ fẹ́ dá ṣẹlẹ̀?
Okay, o sọ pé o ní ₦10 million, right?
Yes.
Máa try láti complete it. I'll try.
₦25 million. Good one. My new business partner.
Oh yeah, but èmi ò yá ẹ ní owó eléyìí láti lè gba profit lórí ẹ̀ o.
Okay.
Mo yá ẹ láti support ẹ ni. After your business, wàá dẹ̀ sanwó mi padà.
Really? My God, Cynthia. You're a darling.
Ṣùgbọ́n pé mo nífẹ̀ẹ́.
Ó yẹ mọ̀ pé mi náà nífẹ̀ẹ́.
So, Anything for you.
Thank you, baby. Thank you so much.
Níbi tí ó ti bẹ̀rẹ̀. Yẹ́yẹ́yẹ́ nǹkan kí ẹsẹ̀ rà kó.
I'm telling you. Ṣe ni máa ṣe ló kọ́yà mi sókè báyìí. Mo ní ẹ farabalẹ̀, má kò jí, má gbé yín débẹ̀.
Nígbà tó rọ ọmọ tó pọ́n tó báyìí.
I'm telling you.
Babe, kí ló ṣẹlẹ̀?
Mo gbé ìjàre. Máa yẹn fọ́ ni o.
Kí ló ṣẹlẹ̀, babe? Òun avoid call yìí látẹ̀kàn. Ta ló ń pè ẹ́ tó fẹ́ gbé?
Ṣé bí bọ̀bọ̀ ṣe sàn ẹ̀ ni? Á dẹ̀ máa pè mí bíi pé èmi ni destiny ẹ̀, ní nǹkan tó fẹ́.
Ṣẹ̀san jíga yẹn?
Yeah.
Bọ̀bọ́ yẹn gbé dání gidi náà, ó dẹ̀ máa náwó fún ẹ. Kí ló ṣẹlẹ̀?
Ìgbà yẹn wọ́n kọ́, mọ̀mọ́ náà. Mi ò kàn fẹ́ bá sọ̀rọ̀ ni. Wo, pé fi yẹn sílẹ̀ jàre.
Ò fẹ́ bá sọ̀rọ̀?
Kò ṣe mí náà. Mi ò kàn ráyè tí ẹ ń sìn ní jàre. Nǹkan tó bá mi kọ́ lélẹ̀, kó lọ rest for now. Rest, please. Yeah, Lizzie, mo lè fẹ́ sàn kankan fún ẹ o.
Kí ni ìyẹn, ṣé kò sí?
No, ó ní business kan tí mo fẹ́ ṣe. It's about gold from Dubai. Àwọn máa kó wá láti Dubai. Wọ́n dẹ̀ máa tà mí báyìí. But
Business yẹn, ṣó ti bẹ̀rẹ̀ sí ṣá? Is a good one. But ṣó ti mọ̀ ń pa ẹ̀ dáadáa?
Trust me now, sure. Mo ti bẹ̀rẹ̀ sí, and it's a very sure business.
Okay.
Issue tí mo wá ní ni pé business yẹn, ó máa take me ní ₦25 million to start.
Okay.
Babe, o ní believe pé ₦16 million péré ni mo ní nínú ẹ̀.
Ẹ̀yin ò yẹ kó jẹ́ big deal now. Báwọn senators ẹ̀ sọ̀rọ̀, mo are very sure wọ́n máa fún ẹ ìlú lọ́kùn tó máa fi pé.
Wo babe, fáwọn yẹn lẹ̀ jàre. Mi ò kàn fẹ́ bother wọn ni.
Ò fẹ́ bother àwọn tó ń fún ẹ lówó. Ọ̀rọ̀ ẹ ò yé mi lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ o. Báwọn sọ̀rọ̀, wọ́n máa fún ẹ náà. Ṣé ń jà ni?
Ìjà báwo?
Ẹ kíló tó wọ́n avoid wọn?
Lizzie, listen to me. Haja. Kò kàn wọ́n mi kí n involve wọn nínú business yẹn ni, so don't worry. And mi ò mọ̀ bóyá o lè rówó yẹn fún mi. Please. Tó bá lè yá, máa fún ẹ padà. With interest.
Ẹ tá a bá ní káwọ náà, iye tó ń béèrè sí ó pọ̀ díẹ̀ o.
I know. I know.
But I will try my best. Màá try láti bẹ raise nǹkan kan.
Are you sure?
Ẹ no.
I trust you.
All right, darling.
Ṣé ká lọ sí club lálẹ́?
Ó ti rẹ̀
Ká kàn lọ chill, èmi àti ẹnìkan.
Jẹ́ kó dọ̀la.
Hello, babe. Ó ṣe gan, mo ti rí owó yẹn. Yeah. Yes, mo wà nílé bọ̀, mo ń jáde nísìn. Ṣó fẹ́ wà ní? No, má wà for now. Jẹ́ kí n lọ síbi tí mò ń lọ, tí mo bá dé. So o lè wá ń gbà yẹn, okay? Yeah. I love you.
Story of my life. Ojú wa ti rí tó, ó ti rí tó. Ohun ojú ti rí, ẹnu wa ò lè sọ. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Looking so strange but real. I cannot tell it all. I cannot say it all. Níbi tí ó ti bẹ̀rẹ̀. Yẹ́yẹ́yẹ́ nǹkan kí ẹsẹ̀ rà kó. Yeah. Yeah,
Ibo ni wọ́n lè lọ báyìí?
Mana. Elina maluni kale na ìtàn, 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 èyí nìtàn ayé. Ìtàn,
Ìtẹ́ tí màá débi lélẹ̀.
The story of my life.
Switch off again. Hey, for one chance o.
Ìtàn, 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 ìtàn. The story of my life. The story of my life. Ìtàn, bàbá èyí nìtàn ayé mi. Ilẹ̀ akún. Ìtàn, ìtàn, ìtàn. The story of my life.
Lizzie. Lizzie. Kí ló wà ní?
Dé mi, báwo ni ibi tó lọ?
Ibi tí mo lọ ò dáa o. Inú bí mi, inú bí mi, inú mi ò dùn.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní believe pé láti bí ìjẹta ni mo ti ń pe James, kò gbé call mi. Mo tún lọ sí ilé ẹ̀ títí ni mo bá inú ilé ẹ̀. Ṣobi tí máa tún wá ń pè é, tó bá ti wá pé fóònù mi ni ó máa cut. Kò tẹ̀lé bá mi sọ̀rọ̀ rárá.
Nǹkan tó lè kọ́ bó tẹ̀rẹ̀ pé o fẹ́ sọ, farabalẹ̀, normal level fọkùnrin, ó ṣeré lọ ní nà òwò náà gbà tó fẹ́ lọ sọ́dọ̀, yẹ kó reach out kó rí pé ó bá sọ̀rọ̀, kó lóun wà nílé kó tó lọ. Òun ló lọ sílé ẹ̀ nísìnyí ló bá lé yẹn, bóyá ó ti lọ́mọ ẹ̀lẹ́kan tó lọ jókòó tì í, tó bá máa tún fi lọ tó máa lò yẹn báyìí nísìnyí, tó bá lò dáadáa ó máa padà wá báyìí, ó ti lò wọ́, ó ti ṣá lójú ẹ̀ nìyẹn. Èmi sọ fún ẹ pé pléyà oníṣìnà alágbèrè ń bọ̀bọ̀ tá à ń sọ yìí fáwọ́rájà ní.
Ọ̀ngọ̀ ní fẹ́ ṣerú ẹ̀. Jẹ́ sọ fún ẹ, Lizzy. Láti jọ ìmọ̀ àìdẹ̀ fún ẹni. Mi fẹ́ kó mọ̀. Owó tó yá mi àtọwọ́ tèmi, ó ní mo kó fún. Ẹ́ bẹ́ẹ̀ ni, ₦25 million ó ní mo kó fún. Ó ní mo kó fún o.
Nǹkan ṣe mí. Dúró, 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 Cynthia, ₦25 million ló kó fọkùnrin.
Ní mo kó fún, ó ní mo kó fún tèmi.
Ah, Cynthia, máa sọ fún mi pé irọ́ ni. Owó wọlé jáde kátó sókè látọ̀. Sọ fún mi pé irọ́ ni. Sọ fún mi pé irọ́ ni.
Lizzy, kò kí ń ṣe rọ ọmọ kó fún.
Ó wá kó gbogbo owó yẹn fún ọkùnrin. Ah! Tó dẹ̀ mọ̀ pé ìkọ̀kùkọ̀ làwọn ọkùnrin yìí ń kọyàn. Wò ó, dúró, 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 sọ fún mi pé, ah no, James ò ní fẹ́ ṣe orí burúkú. Ayé James ò ní fẹ́ bàjẹ́. Ó lọ ní ó padà bọ̀. Ah no, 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 jẹ́ ká kàn assume pé ó lọ lùdé lọ ní ó padà bọ̀. Ẹ́ 25 million. Nǹkan tí ń ṣe mí, dúró, nǹkan tí ń ṣe mí. Ah, dúró, jẹ́ kí n kọ́kọ́ lọ tọ̀nà. Sórí bó ṣe sọ̀rọ̀ yẹn, ìtọ̀ burúkú kan ń gbọ̀n mi.
Ó ní kí n yá òun ni, ó ní kí n.
Sórí tó bá tún sọ pé ó ní kí n yóò máa gbàgbé bond tó wà láàrin wa, máa bú ẹ kó yẹ ọkùnrin ní 25 million. Kó ah, mo fẹ́ lọ tọ̀, mọ́ ń bọ̀ ìtọ̀ ń gbọ̀n mi.
Kí ló ṣe ẹ́? Lizzy, jókòó, jókòó, jókòó. Fẹ̀yìntì náà ló fẹ̀yìntì, kí ló ṣe ẹ́? Ah, okay. Oyin ń kọ́ ẹ.
Lizzy.
Doctor.
Àwọn test tí a run fún ẹ ọ̀dọ̀ tán, result ẹ̀ lélẹ̀.
Doctor, I'm pregnant.
As a matter of fact, you are 3 weeks gone.
3 weeks gone?
Exactly.
But mo máa ń lo rọ́bà náà. Torí mo understand iṣẹ́ tí mò ń ṣe. Báwo ni mo máa gọ́ra mi? Ta ni mo bá lájọṣepọ̀ last tí mi ò lo rọ́bà? Where are you? Okay, mo ń bọ̀ nsìn.
Yeah. Hold on. Hold on, please. Oh. Hello. Oh, ní sùúrù kí n sọ̀rọ̀ tán lórí fóònù pé mo wà nílé àbí mi ò sí nílé tó fẹ́. Mo rí i pé o máa like tea láàárọ̀ ni mo ṣe ní ká kọ́kọ́ mu tea láàárọ̀ yìí.
Thank you very much. O ṣé gan, mo appreciate it.
You're always welcome. So, Lizzie, Is everything alright with you? Mo notice àwọn attitude ẹ, like kind of bó ṣe ń ṣe látànà, even nígbà tó kọ́kọ́ dé, kó tó di pé gbogbo scenario yẹn bẹ̀rẹ̀. Are you sure you're fine? Ó jọ pé ó ní nǹkan kan tó ń hide.
Everything is fine. Oh, okay.
Are you sure? Is there anything you would like to share with me?
No. Trust me, everything fine.
Maybe.
Pick it now.
Okay, sorry. Let me pick the call, okay? Hello? Yeah?
Ah! Mo gọ́ra mi. Irú mistake wo ni mo ṣe o? Ẹ kò sí wàhálà náà. Ẹ bá mi get rid of it. Ó ní bá ṣe máa ń ṣe náà.
Not this time. You know I told you the last time. That is the last chance you have. If you try anything now, it's very, very risky. You might lose your womb and anything can happen.
Ah! So nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi nísìnyí pé mo máa ní láti foyún yìí sílẹ̀ ni.
You don't have a choice.
Ah, tèmi bá mi.
Yéé wèlé, ewele làwọn ọmọge wọ̀nyí.
Sis, ìwà títa ni.
Wọ́n rẹwà lójú, wọ́n mọ́ lólò.
Ṣé ò ń ṣeré ni?
Owó lọ́wọ́ ẹ̀yìn ilẹ̀ o.
Ṣeré nǹkan tí mo dá.
Mo ní owó lọ́wọ́ ẹ̀yìn ilẹ̀ o. Use what you have to get what you want. Àwọn ọmọge tí wọ́n ń sọ, tí wọ́n ń wí, tí wọ́n ń sọ, àwọn lọ́mọ tí wọ́n ń sọ. Ẹ jọ́sìn.
Lizzy, kí ló ṣe ẹ́? Lizzy. Oh, Lizzy, pẹ̀lẹ́ o. Kí ló ṣe ẹ́? Ṣé wàá okay? Pẹ̀lẹ́.
Mo wà okay.
Lizzy, Ó dẹ̀ ló lóyún. Torí symptoms àwọn tó bá lóyún lèmi rí o.
Mi ò lóyún.
Ìwọ ò lóyún.
This is not the time for this. Mi ò lóyún, fi mí sílẹ̀, ọ̀rẹ́ mi, mo fẹ́ lọ sùn, mi tiẹ̀ play game gan mọ́.
O sọ̀rọ̀ mi ò lé sí àbí?
Ó fi mí sílẹ̀, mi ò play mọ́, mo fẹ́ rest.
Mo gbọ́ ọ, ìyá àbèjì.
Wọ́n ló mọ̀.
Ìyá bébì. Ìyá àbúrò. Ṣáà máa gbádùn, má worry. Time ẹ ni.
Ó wà lára ẹ̀.
Báṣà ti bímọ, ó gbọ́dọ̀ jọ mi nǹkan tí mi ni mò ń tọ́jú ẹ̀.
Ah, má worry, mo wá kú ti di tọ́kọ wá gbé. Mo fún ẹ.
Mi ò tiẹ̀ mind, mi ò mind rárá. Ah! Hey! Mo ń bọ̀, mo ń bọ̀. Hello, James. Ṣorí tí o bá fẹ́ ṣorí burúkú, bá mi gbé owó mi. Ah, o tún sọ òyìnbó. You are sorry. Okay. Mo fún ẹ ní 5 minutes. Ó tiẹ̀ ti pọ̀ jù. Mo fẹ́ rí alert or else wo ó máa gbé ẹ̀gbìn nínú ọdún yìí. Ó tiẹ̀ ti dé. Kò sí wàhálà. Mò ń bọ̀. Tí mo wá dé ilé ẹ, tó mo wá bí ẹ dáa, tó bá bí ìyá lájà ìdá, má fún mi lówó mi. Olóṣì láti jọ yìí, má máa pè ọ́ pa fóònù tó tilẹ̀kùn ilé ẹ. Ah, ayé ẹ ti bàjẹ́, mò ń bọ̀ wá bá yín lé. Olórí burúkú olóṣì. James ló pè mí o.
Orí tèmi gan wá surprise bó ṣe pariwo James báyìí, lèmi gan dìde sára pé ẹ ṣó ti dé ni.
Ó lóun ti dé o, ó ní kí wọ́n gbowó mi lé o.
Ní sùúrù, nílé ẹ̀? Kí ló ṣe mobile app kó send ẹ̀ sí ẹ náà.
Babe, fi yẹn lẹ̀. Jẹun lọ bá kí n gba owó mi ní ọwọ́ ẹ̀, wá important. Mi tiẹ̀ kí ẹ̀ kí n fojú ara mi rí báyìí, ká jọ fojú kojú.
Hold on, hold on, farabalẹ̀. O sure pé bọ́bọ́ yóò máa play games? O ní láti take it easy pẹ̀lú ẹ̀ tó bá débẹ̀, ṣó ti gbọ́?
Wọ́n lè ti fi yẹn lẹ̀.
Jẹ́ lọ gbowó mi náà, ìyẹn ló wà important. James. James, wọ́n ni mo bá sọ̀rọ̀. Hey, so ìwọ.
What's up, babe?
Ní fi mí lẹ̀ jàre. Láti iye ọjọ́ yìí, ìwọ pa fóònù ẹ fún èmi. Ó pa fóònù ẹ. Mi ti ẹ̀bẹ̀ lẹ́jọ́ rò, owó mi ni mo wá gbà. Ó disappoint mi gan ni o, ó dùn mí gan. Tó mi ò expect ẹ̀ sí ẹ, mi ò expect ẹ̀ at all. Why kí n dàbí fool lójú Lizzy?
I'm sorry.
Whatever, my money.
Okay, first, have this 50 million naira check.
So, yòókù ńkọ́?
Máa ṣe transfer 10 million naira tó kù sí ẹ. Mi expect pé lè máa ṣe bó ṣe ń ṣe yìí foreign. Actually, I was kidnapped. Ó dẹ̀ terrible gan. Nígbà tí mo ń bọ̀ láti trip business tí ń lọ ṣe ni wọ́n kidnap mi. Cynthia, orí ìyá mi ló yọ mí. Nǹkan tí ojú mi rí, ẹnu mi lè ròyìn tán. Ká ní kò kí n ṣe ọpẹ́lọpẹ́ ọmọ honorable kan tí wọ́n mú pẹ̀lú wa ni. Ìyẹn ni àwọn òbí ẹ bẹ̀rẹ̀ sí ní track wa pẹ̀lú ọlọ́pàá tí wọ́n fi wá bá wa nínú igbó tí wọ́n gbé wa lọ. Wọ́n fìyà jẹ mí gan.
It's okay.
At times, téèyàn bá rí èèyàn, ẹ ní láti conclude, ẹ kọ́kọ́ try láti rẹ nìyẹn náà kẹ́ tiẹ̀ mọ̀ kí ló ṣẹlẹ̀ sẹ́ni yẹn náà kẹ́ tó máa bínú. Bó ni mo fẹ́ sá lọ? Mo lérò pé o nífẹ̀ẹ́ mi gan ni. Bó ṣe rí mi, ó yẹ kó kọ́kọ́ béèrè pé kí ló ṣẹlẹ̀ ni. I'm not bad. Mo ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Come on. Ó help me ni now. Mo fẹ́ ṣe business, mo béèrè owó lọ́wọ́ ẹ, ó dẹ̀ yá mi. Kí ni reason tí mo máa fi lé mi lẹ̀, mo máa sá lọ? Why? Come on. Come on. But, ah, my God.
I'm sorry, James. I'm very sorry. Kò ń ṣe mí náà. Ara ló ta mí náà.
You don't have.
Ó bá mi sọ̀rọ̀ látijọ́ yìí. Ó bá mi sọ̀rọ̀. Ó lọ jẹ́ kí n máa bínú. Mo tún pè ẹ́ títí títí. Wọ́n bẹ̀ wò lọ. Ó dẹ̀ tún pè mí.
No, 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 no. You disappoint me already. I swear. Babe.
What?
Will you please marry me? Will you please be my best forever?
Yes.
Yes.
Yes, yes.
Yes.
I will. Yes. Yes. Yes.
Oh, my darling.
Oh, thank you.
Love you, baby.
I love you too.
Oh.
Lizzie, surprise!
Báwo dẹ̀ níbi tó lọ?
We've got a wedding to plan. James propose.
Owó yẹn ń kọ́, báwo ni?
Jẹ́ kí n tiẹ̀ gist ẹ̀. Ọmọ kan tó ṣẹlẹ̀ sí James ni. Àṣé wọ́n kidnap ẹ ni. Àṣé kò ṣe pé wọ́n ignore mi. Mo ti wá ń bínú sọ́mọ lọ́mọ. Ah, kó lọ ṣàánú mi. Babe, wọ́n kidnap ẹ ni o. Ah, lọ́pọ̀lọpọ̀ orí ìyá ẹ lọ́rùn. Nǹkan tó kọ yọ nìyẹn o. Babe, wọ́n kidnap ẹ ni. Look at this.
Ṣé transfer ló ṣe sí ẹ àbí ó fún ẹ ní check?
Lizzie, are you not happy for me?
I am happy for you, darling. But mo ní láti bi ẹ́. Owó ló lọ béèrè now. So definitely nǹkan tó important ni màá kọ́kọ́ fi síwájú. Ṣó fún ẹ lówó ẹ pé àbí ó fún ẹ ní part payment, ó dájọ́ sí ìyókù?
But Lizzie, ṣé ni ò dùn fún mi ni? Mo ń fi nǹkan hàn ẹ́ náà, ṣé ò rí ni?
Mo rí i, congrats, inú mi dùn.
O tiẹ̀ ní choice, inú ẹ̀ gbọ́dọ̀ dùn. Ìwọ ló máa best mi. And James is here to stay. You've got a wedding to plan.
Cynthia, the money we're talking about is 25 million naira, right?
Yeah, I know.
Ṣorí tó bá wù ẹ́, 60 million naira tó jẹ́ ti tiẹ̀ ń bẹ̀, fi plan wedding. Ponílù kò poníjó pelére, ṣe bó ṣe wù ẹ́. But ṣorí dá 9 million naira. Ọmọ ìyá mi, ó important sí mi gan o. Owó mi ni mo fẹ́. Jọ, mo dẹ̀ fẹ́ gbà lénìí. Èní dẹ̀ ni mo máa gbà.
Lizzie, ó ti wá yé mi.
So Lizzie,
Cynthia,
this is who you are. So onílara ni ẹ́. So you are this bitter. Wow, nice one. Mi ò mọ̀. Ó ti dá tó ṣọ́ ara ẹ̀ fún mi. Bọ́kọ lè dùn mí fún ẹ. Nígbà tó lórí ọkọ. Ó lórí ọkọ. Ọ̀rọ̀kùnrin gbé látàrọ̀ ọ̀dàlẹ̀ rí. Wọ́n máa gbé ẹ láàárọ̀, wọ́n á gbé ẹ lẹ̀ lọ́sàn-án. Tó bá tún gbé ẹ lọ́sàn-án, wọ́n á ju ẹ mọ́lẹ̀ lálẹ́. Wọ́n kàn gba ẹ síra ni. Wọ́n fẹ́ yàn kí ẹ fún ẹ. Mi ò lè blame ẹ. Ah, ó jọ mí lójú gan o. Ó dẹ̀ dùn mí. Kò bá má jẹ́wọ́. Torí pé mi ò mọ̀ pé inú ẹ kúrò báyìí. Nílara òṣì.
Lẹ́nu tiẹ̀, Cynthia. Lẹ́nu ẹ, ìwọ wo èmi títí ó lé mi ò lórí ọkọ. Jọ̀ọ́ má bínú ná. Tókè Ìbàdàn bá tiẹ̀ máa gba màálù, ṣẹ́nu oníbàárà tiẹ̀ ni. Ó yẹ ní gbogbo kó díwọ́ aró kò yàtọ̀ lé ẹ̀. Pẹ̀lẹ́ o, ológun tó ń jẹ bíríkì, wọ́n ti fún ẹ ní ring, ó máa tó sọ ẹ́ di Lord of the Ring. Ṣé bẹ́ẹ̀ tó lọ tẹ́lẹ̀ ó lọ ó dé padà ni? Má wọrí eléyìí tó máa lọ lọ́tọ̀, ó máa lọ àlọ́ rámirámi ò ní rí mọ́.
Irọ́ ló pa, Lizzie! Irọ́ ló pa! James is here to stay. Màá fẹ́. Tó bá fẹ́ kú ni kó kú. Màá fẹ́ James.
Tèmi bá fẹ́ kú ni kí n kú.
Ojú ló dẹ̀ máa ṣe. Mi lè blame ẹ̀. Òṣì ìránù tó ṣẹlẹ̀ títí títí nìyẹn o. Oyún ọmọ àlè tó rẹ̀ yẹn gbóyún lọ́wọ́ ẹ̀. Olóṣì. Onílara òfò.
Padà wá ń bì. Àjòyè rédíò asọ̀rọ̀ máa gbèsè lẹ́nu títí ẹ, Cynthia. Ó lé mi lóyún ọmọ àlè. Èmi fẹ́ bímọ tí ò ní bàbá. For your information, ọmọ tèmi máa bímọ bàbá ẹ o. Bẹ́ẹ̀ ni mi ò bá wọn lóyún ọmọ àlè. James ẹ̀yẹn gangan ni mo lóyún fún, òun dẹ̀ ni bàbá ọmọ mi.
What?
Water.
No. James! You must be mad!
You must be stupid!
You must be mad!
You must be stupid! You must be stupid! Kí ló fẹ́ ṣe?
You are.
Ah, babe. Wọ́n ti padà wá ní.
Ìwọ! Ìwọ! Ṣé pé lórí burúkú máa ṣàǹfààní ọkùnrin ni ẹ́?
Kí ló ṣẹlẹ̀? Kí ló mo ṣe?
Kí ni ó ní ṣẹlẹ̀? Ìwọ búra ìfẹ́ fún mi. O tún rí kejì mi lẹ́yìn mi. Olórí burúkú ni ẹ o.
It's not what you think.
Oh, ṣé òótọ́ ni? Ah, mo sọ náà. Ah, ìwọ, you used me. You used me. So you are like this.
Calm down.
You are fake.
Calm down.
God. Kọ́mídé sọ fún mi o. Ah, ìkànnì ẹ.
Calm down.
Ah,
Calm down. Stop! Stop it! I said calm down. I'm sorry. Cynthia, àwọn nǹkan pọ̀ lóríṣiríṣi tí ìwọ ò rí tí mo ti ń try láti guide for so long kí nǹkan kan má lè ṣe ẹ̀wọ̀ tí wọ́n mọ̀. I was actually sent to track you guys down. A rán mi sí inú ayé yín ni láti lè mú yín lẹ̀ àti láti lè pa yín, ìwọ àti ọ̀rẹ́ ẹ̀. Ṣé wọ́n rántí ẹni tó ń jẹ́ Káyọ̀dé tí wàá àti ìkejì ẹ̀ jí gold ẹ̀ níbi ọdún kan sọdún 2 sẹ́yìn?
Yes.
You remember, right?
Káyọ̀dé.
Sinti Sinti.
Bọ́lá Káyọ̀dé. Ojú yín lélẹ́yìí. Alátijọ́ yìí. Ẹ wá dà wá nú ẹ lọ sí Èkó.
Sinti Sinti. Ìkejì ẹ̀ ń kọ́?
Àlàáfíà ló wà.
Ìyá Sinti náà kọ́ bẹ́ẹ̀?
Ìyá Sinti wà o.
Ṣé ẹ̀ ṣì ń bá wọn tẹ̀kọ́?
Ah, kí la fẹ́ ṣe? Nígbà tó yẹ pa lókè mi lẹ́yìn ọ̀run. Á bá wọn ta. Àmọ́ Bọ̀dá Káyọ̀dé, ẹ ṣe mí o.
Mo ṣe? Kí ni mo ṣe?
Màá sọ fún yín. Ẹ lọ sílùú Èkó. Ẹ fi wá sílẹ̀ sínú ìlú yìí. Ẹ kì í wá wò wá. Ẹ tún wá dé. Ẹ fún mi nìkan tẹ mú bọ̀.
Sinti Sinti. Ó da ìgbà Olúwa wá kí mi?
Ọ̀la, ọ̀túnla.
Má worry.
Màá wá kí yín lọ́túnla. Gbogbo nǹkan tẹ mú bọ̀ ní kẹ́ fún mi o.
Pátápátá.
Màá wá rí yín.
All right, go take care.
Bọ̀dá Káyọ̀dé.
Sinti Sinti. Kó bá mi kí kejì ẹ. Kó kí màmá Sinti náà.
Ìyá Títì máa gbọ́.
Tí o bá kówó yẹn fún mi, tó o bá kówó yẹn, mo ní o bá mi kó owó mi, mo ní o bá mi kó owó mi, ó ṣe yàrá kúyà bí pọ̀ mọ́ nínú, ó ṣe yàrá kúyà bí pọ̀ mọ́ nínú báyìí. Owó tí mo kó sínú aṣọ, ta ló kó?
Èmi ò débi owó yẹn, má máa nà mí mọ́. Mi ò débi owó yín yá, kí ni mo fẹ́ fowó yín ṣe?
Ta ló tún fẹ́ kó bí? Mo ní òye yóò gbọ́ tí n bá ń sọ̀rọ̀, yé máa gbọ́ mi lóhùn tí n bá ń sọ̀rọ̀. Ó máa nà mí, ó máa nà mí, ó máa nà mí. Ṣé o fẹ́ nà mí? Ó fẹ́ nà mí? Ṣé o fẹ́ nà mí?
Ẹ jọ̀ọ́, ẹ má nà mí, kí ló ṣe?
Ṣé o máa nà mí?
Lizzy! Ah, Lizzy! Ah, kí ló ṣe?
Àbí ìpàbẹ́ lọmọ yìí?
Kí ló ṣe?
Owó tí mo kó sínú aṣọ inú ilé òun ló kó, òun náà dẹ̀ ló máa kó. Òun ní 10,000, òun ló máa ń kówó. Òun ní.
10,000.
Mo ní mi ò débi owó yẹn, ẹ máa nà yàn. Àkílódé gan? Kí ni mo fẹ́ fowó wọn ṣe?
Lizzy, ó ti tó. But mami, ṣé kò ń ṣe 10,000 tẹ́ kó fún mi ní last week máa ń kó pamọ́?
Wọ́n kó 10,000 fún ẹ.
Ẹ kó 10,000 sí mi lọ́wọ́ náà. Ẹ ní owó ẹ fẹ́ fi raṣọ ẹgbẹ́. Ẹ kó fún mi ní ọ̀sẹ̀ tó kọjá 10,000.
Mo kówó fún ẹ.
Ẹ kó fún mi náà, ó wà nínú ilé.
Iye mi ti fò ó.
Mami, ẹ kó fún mi, ó wà nínú ilé. Ó wà nínú ilé.
Ó dẹ̀ wà nínú ilé.
Ẹn.
Ó dẹ̀ ń ṣokòlò kó fún mi.
Ẹ kó fún mi.
Wọ́n kó fún mi.
Ẹ lè sọ pé kí n pẹ̀lẹ́. Màmá nà yá ìlọ́jọ́ kan.
Lizzy, ó dẹ̀ má bínú. Ọlọ́run ní fìyà jẹ ẹ́. Má bínú ṣùgbọ́n.
Ìwọ náà wo bí ìyá Cynthia ṣe dàbàrà bò mí lórí nǹkan tí mi ò ṣe. Kí ló dé tó kàn déédéé máa kórìíra mi?
Ṣòrí, arajé ló ta ìyá Cynthia. Arajé ló ta wọ́n náà. Má bínú ṣùgbọ́n jọ. Ọlọ́run ní fìyà jẹ ẹ́.
Ara ajé ló ta wọn náà fi ń parọ́ olè mọ́yàn. Kò sí wàhálà o, ṣó tẹ̀rí mo ti make up mind mi báyìí. Bí mo ṣe wà yìí, mò ń lọ sékòó. Èmi ò gbénu lé mọ́ o, Ọlọ́run má jẹ́ mi ìgbé bímọ. Ah, kí ló dé? Ẹ̀sìn àtàbùkù ìtó.
Lizzy, ó ti di gbogbo ìgbà tí wọ́n máa sọ wípé o fẹ́ lọ, o fẹ́ lọ, o fẹ́ lọ. O ò sọ wípé a fẹ́ lọ, o ká máa lọ. Lizzy, ṣé lóòótọ́ ló fẹ́ fi mí sílẹ̀ lọ? O wàá fi mí sílẹ̀ sínú ilé lọ, Lizzy. Mo rò pé we are more than sisters. We are blood. So o lè fi mí sílẹ̀ lọ. Ó ga o. Anyway, I wish you best of luck.
Wá. Mo fẹ́ kó mọ̀ pé ajá ò ní lọ kó fi kólókóló ọrùn ẹ̀ sílẹ̀. Ìgbín ò dẹ̀ ní ràjò kó gbàgbé ilé. Mo fẹ́ kó rántí pé ní títorí tiẹ̀ ni mo ṣe pàdánù àwọn òbí mi méjèèjì. Cynthia, you are my sister. Èjìká mi ni ẹ́, ìhà mi ni ẹ́. You are my everything. Ìwọ lalábàárò mi. Cynthia, mo fẹ́ fi dá ẹ lójú pé ibikíbi tí mo bá ń lọ, àjọ ń lọ ni. Ó yá, smile for me.
Bọ̀dá Káyọ̀dé.
Ọkọ fi lè step down.
Ẹ ṣé.
Àṣírí ó pé délẹ̀ gangan ni o.
Àmọ́ nǹkan tẹ́ bá mú bọ̀ tí mo wá gbà nǹkan.
Gbogbo ẹ̀ ni màá fún ẹ. Ó kàn ní kí kọ́kọ́ ṣe ẹ́ lálejò ni. Àṣírí ṣó láìkí ẹ.
Ah, ó dùn. Ó dẹ̀ tutù dáadáa.
Àbí kí n tún fún ẹ sí i?
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé.
Láìkí bó ṣe pè délẹ̀ ni o. Bó ṣe ń pè gangan lẹ́kọ̀ọ́ nìyí, kò yí ẹ. Táwa ní parọ́, mo ti miss ìlú yìí gan ni o.
Ẹ miss ìlú yìí. Bọ̀dá Káyọ̀dé, kò sí nǹkan kan lákínrẹ̀mí o.
Èmi gan-an mo wá bí mo ṣe máa dẹ́kọ̀ọ́ ni. Àmọ́ ìyá Cynthia.
Yẹ́ o ṣe wàhálà wá dẹ́kọ̀ọ́.
Máa dẹ́kọ̀ọ́.
Ayé pọ̀ lẹ́kọ̀ọ́ gan ni o. Òye ṣé wọ́n tó ti múra bí ará Èkó láì dẹ́kọ̀ọ́? Màá gbé ẹja ayé orí omi.
Ayé orí omi. A máa wẹ̀ nínú omi.
Tó bá sọ pé ayé pé méjì, orí omi ló wà.
Màá sọ fún Màá sọ fún Lizzy, inú ẹ̀ máa dùn gan.
Dájẹ́ dájẹ́ kí n tún fún ẹ sí Ṣé kí n fún ẹ sí i?
Mo fẹ́ sí i.
Ó fẹ́ sí i, màá dẹ̀ fún ẹ sí i.
Ẹ ṣé gan.
Cynthia, Lizzy.
Ah, mummy.
Ṣàlàfẹ́ Lizzy, Cynthia dà?
Ó sáré wọ́ ọ̀rẹ́ ẹ̀ lọ, ọ̀rẹ́ Rónkẹ́ kò ní pẹ́ dé.
Lọ síbò? Tẹ́mi ń fẹ́ máa jáde lọ tí mo fẹ́ ní kẹ́yìn náà wá lọ sí bakery kẹ́ lọ gbọ́jà kẹ́ lè kiri lọ ló wá wọ́ rẹ̀ lọ.
Ẹ ó sáré lọ gba nǹkan lọ́wọ́ ẹ̀ ni.
Sórí mi ò jáde mọ́ báyìí, afárá kó lọ bá mi pè wá kẹ́ wá gbọ́jà lọ. Ó lọ sí ilé ọ̀dọ̀ rẹ̀ láago mélòó?
Mo ń bọ̀.
Ẹ̀yin ọmọ ìyá ọlọ́mọ ní ṣe lọ́tà ajé ẹrú la ṣe wò.
Ẹ jẹ́ kí n máa lọlé.
Ó lè lọlé.
Orún kùn mí.
Orun wo ló ń kùn ẹ́? Ibi báyìí ló máa sùn, jẹ́ gbé ẹ lọ stadium.
Stadium? Ibo ni stadium?
Ọ̀nà stadium lélẹ́yìí.
Okay.
Ọ̀nà ẹ̀ di. Ṣé o mọ̀ pé èmi tí mo rẹ pọ̀ mọ́, mo fẹ́ bó pọ̀ mọ́?
Mo fẹ́ sùn.
Oyè ẹ ṣe Sinti Sinti. Àbájí parọ́ mo ẹjọ́ yẹ gan o. Ẹran kẹran kò yẹ, ó tún wá tight. Ah, ẹran wà nù kíní ẹ o. Ẹ ó wọ́n gan, kí ló ń ṣe ẹ́ sí? Ní ìpa ẹ̀, ó yẹ nǹkan tó kàn fi máa sùn ni mo fi sínú ẹ̀. A lè wọlé easily. Orí pé èmi gan ò struggle tó fi já wọlé gbògbò. Àṣeré má worry. Wo bí tó bá fi máa tó ìṣẹ́jú mélòó kan sí, ó ti yẹ bẹ́ẹ̀, ojú ẹ̀ máa wálẹ̀. Ẹ wàá lè máa lọlé. Bọ́ kò ṣe dandan o, lè sùn mọ́jú o, kò dẹ̀ máa lọ láàárọ̀ ọ̀la. Kò yí ẹ. Sinti Sinti. Ah, ọmọ, kí ló ṣẹlẹ̀ gangan? Ó ti dùn jù. Sinti Sinti. Sinti Sinti. Oh. Sinti Sinti. Ó jẹ́ ẹni tó ṣe bí
Kò ṣe é já ẹ̀jẹ̀ ní kò sóhun tá ó fi wé. Ikú tí ó pa ẹ́ kó yá tètè pa mí. Àrùn tí ó ṣe ẹ́ kó yá tètè ṣe mí. Yeah. Blood is thicker than water.
Kí ló ṣe é?
We are friends.
Bàbá Káyọ̀dé ni o.
And you have to know blood is thicker than
Ó drug mi. Ó wá fi tipá bá mi lájọṣepọ̀.
Ah! Yé, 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 yé. Àbáyé Káyọ̀dé fẹ́ bàjẹ́ ni, Káyọ̀dé ò fẹ́ ṣe rere láyé ẹ̀ ni. Ah! Ooo, ibo ni mo lọ, ò ṣe wá pè mí. Cynthia, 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 dìde jẹ́ mọ́.
Ti wọ́ lọ lé ní tiẹ̀.
Kógò sórí tébù yìí. Ṣé kò ṣe pé ọmọ yìí ti gbé mi mọ́ra? Ah! Síjà ti gbé mi mọ́ra ṣá. Ah! Lizzy, ìkejì ẹ̀ ń kọ́?
Ó ní mo gbé sórí kó wá yọ lórí mi.
Ọ̀rẹ́ àgbo ti ya wèrè àbí ṣé bí wọ́n ṣe máa ń bẹ́ẹ̀ tó bá jùyàn lọ sọ̀rọ̀ nìyẹn? Wo bí sọ fún un nǹkan tó jí nínú ilé mi tí ò bá dá padà, tí ò bá dá padà bí bẹ́ẹ̀ kọ́ kò ní láìkì nǹkan tí máa ṣe.
Ọ̀gá gbẹ́nu dákẹ́, kó stop ṣe bẹ́ẹ̀. Kí ló mú wèrè? Wo bí iṣẹ́ ti já o. Gbogbo ohun wèrè tó ń fún wọn yẹn, Cynthia ló lè máa ṣòṣì sí o. Lizzy lèmi o, èmi ò gbádùn o. Wọn ò sọ fún ẹ pé wọ́n wo wèrè tèmi kù ni. Olóṣì, kí ló kó sọ́rùn? Ọdún yìí òye, iṣẹ́ ti já o. Agbọ́pọ̀ sáwábí ni tọ́lọ́pàá bá mú ẹ tí ẹ bàjẹ́ nìyẹn. Ìwọ o tún rape mọ́ tara ẹ.
Sórí gbogbo wèrè tó ń ṣe, rìhásà ló ń ṣe o, kò yí ẹ. Tí ò bá dá goat mi padà, gbogbo fámìlì pátápátá ló máa lọ sí.
Ọ̀rọ̀ wo wèrè ń sọ tí pipe ọ̀rùn ẹ fẹ́ já? Gold wo nìyálà ya ẹ ní? Gold wo ló ra? Ṣé pèsè pé wọ́n ló ní gold yẹn ní kéyìn fàárí ẹ kọ́ pé wọ́n ló ní? Mo fẹ́ nà mí. Ah, wo tó bá gbé ìyálà ya ẹ̀dá fọwọ́ kàn mí. Aládùúgbò rapist, olè, gbámọgbámọ, olè, olóṣì, olórí burúkú, bó ṣe rí aṣọ òṣì máa mọ̀. Olè, rapist, tó bá pẹ́ bẹ̀ yẹn wọ́n máa gbé ẹni. Wo bó ṣe rí. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ mi jọ Cynthia kò ní yẹ. Pẹ̀lẹ́ Cynthia, kí ni mo rí tí mi sọ fún ẹ ní Káyọ̀dé bá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ló bá wa.
Káyọ̀dé? Ó wá sílé wa?
Ó wà, ló bá dé ló bá ní ẹ.
Ṣé fẹ́ wá bẹ̀ mí ni?
Yóò gbẹ́nu burúkú ẹ̀ dákẹ́. Ìwọ náà kọ́ yẹn àjàlá tánú ẹ̀ tí ò bá ń ṣèrìn rádaràda wèrè tó rìn lọ, ṣérú eléyìí máa ṣẹlẹ̀?
Ṣé wọ́n ń blame mi ni?
Mi lè blame ẹ, bó ṣerú Káyọ̀dé ni ó fẹ́ wá lo ògbójú pé chain òun. Wọ́n ní chain wo? Èmi gbé ṣépè o, bó ṣe gbé wá ní gbígbóná, èmi gan dá padà fún ní gbígbóná. Òkúkú mọ ẹni tó ní. Mo tẹ̀rù pé ó fẹ́ wá bẹ̀bẹ̀ ni, ló bá dé ló bá ní ẹ chain tòun tí wọ́n mú. Mo ní à, ó rò pé mi ò mọ̀, rapist, ó lè. Mo ṣáà pé gbogbo ẹ̀, ló bá wò pé ẹ́ ah, ṣé kí n má tẹ̀ Cynthia? Èní nínú mi bàjẹ́ jù torí mo mọ̀ dájú pé tó ẹ pa lẹ́ni lẹ́yìn níta léèyàn, ó yẹ kó wà ní sẹ́ẹ̀lì báyìí. Bẹ́ẹ̀ ni kó tì mọ́lé kó wá máa mu gàrí lẹ́wọ̀n.
Wo Lizzy, ẹ̀rù ń bà mí o. Jẹ́ ká dá chain ẹ̀ padà fún. Mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà Káyọ̀dé o.
Lẹ́nu ẹ̀ dákẹ́, ó ti tutù jù. Ọlọ́run ló ní kó má bomi sápò, kó dá kíni padà. O ò mọ̀ túmọ̀ nǹkan tó ṣe fún ẹni. Kẹ́dẹ́dẹ́ ni ẹ̀dàdàdà o, ẹ̀dẹ́dà ni o. Ẹ̀rù wo ló ń bà ẹ́? Ṣe bó ti jẹ gbádùn tó fẹ́ jẹ? Ẹ́ ọ̀fọ̀ tí ẹ nìyẹn. Ọlọ́run dẹ̀ ti láwa máa rí yẹn ni. Wo bí èmi ò jẹ́ òpẹ́ rárá o. Mo ti pe Kàbírù.
Kàbírù? Kàbírù wo nìyẹn?
Kàbírù tó ń ṣẹ́wó lọ́jà.
Kí ló pè fún? Kí ló ṣẹlẹ̀?
A máa sọ́dọ̀ owó ni. Mo ti bí mo ní báwo ló ṣe ń lọ. Ó lálẹ́ rí tàǹbí pé torí òṣùwọ̀n ẹ̀ ga gan, pé a máa dé kó ká tó rí ta.
Èkó? Wọ́n ṣọ́ wípé kò jìnnà ṣá. Ṣá lè ta láround ní Èkó jìnnà náà. Èkó jìnnà, jẹ́ ká wá bí a ti máa ta láround náà.
Gbogbo nǹkan tó máa ń ṣe ẹ́ bíi pé o kì í fẹ́ ń jáde, o tiẹ̀ kì í fẹ́ ń take risk. Wo bí èmi máa lọ ta o.
Ah, ẹ káàsán.
Salaam alaikum.
Aleykum salam.
Ẹ má bínú pé mo dá yín dúró. Gold tẹ́ fẹ́ tà yín kan. Ah, gold lélẹ̀ o. Èló? Gbọ́dọ̀ tiri.
Okay, ẹ̀gbọ́n daddy wa tó wà ní ìlú òyìnbó ni wọ́n fi ránṣẹ́ sí wa, and ó tóbi jù kan tí a lè wọ̀ lọ láṣẹ ní kàtà.
Ah, gaskiya wallahi eléyìí ó ju 800,000 lọ.
Ah ah, Rárá o, 1.5 ní kejì mi ní pé máa rà o.
Gaskiya. 0.5.
Yeah, 1.5.
Gold ti wálẹ̀ fún ẹ̀ nísìnyí, owó ẹ̀ ti lọ́lẹ̀ o.
Rárá o, ẹ kó wá kí n lọ́kọ̀ fún padà tẹ́ bá rà ń gbà yẹn. 1.5 ni.
Ok, sí wàhálà, máa fún 1.5.
1.5 ni.
Ok.
Ẹni tí ń bá sọ fún o, ṣóun ló lè mọ̀ o. Olúkúlùkù àbí tiẹ̀ lára ni. Mo lólúkúlùkù àbí tiẹ̀ lára. Ìtàn, ìtàn, ó, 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 ìtàn, ìtàn, èyí nìtàn ayé mi. Bí bá wí, bí bá sọ, kò sẹ́ni tó lè yé. Òjò tí ń pa tán wà bọ̀, ọjọ́ pẹ́.
Èmi náà ṣe fídíò bí tí mo wà yìí.
Story of my life.
Ó fine. Wọ́n ní
Bẹ́ẹ̀ bá bí mi lé, Màá rí wí.
tó ti máa ń dáná. Kúkà.
Bẹ́ẹ̀ bá bí mi léèrè, màá rí sọ.
Ok, máa record ẹ̀ sí, máa send ẹ̀ sí.
Ṣèbí wọ́n láwọn ìyá méjì kì í rèwèlé ní.
Okay.
Ṣùgbọ́n bọ́rọ̀ bá kan òkè tó bá kan Ìbò níbi.
sọ̀rọ̀ sí i. Tẹ́ bá ti fi falẹ̀ títí ìrọ̀lẹ́ lórí máa kó wa máa dẹ́ gbà. Kó má dàbí pé mo disappoint yín o.
Èyí ni ìtàn ayé wa. Ìtàn o, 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 èyí ni ìtàn ayé wa. Yeah. Lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ àìrí jẹ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ kẹrẹ bèbí sùn ló pọ̀ ìtàn. Ọlọ́run ọba nìkan ṣóun lọ̀rọ̀ wáyé. Mo ní kábíyèsí nìkan.
Wo, inú mi dùn gan, o lè púrọ́ fún ọ.
Bọ̀bọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló tó mọ ọtí báyìí? Ṣójó mi ni.
Àlàyé jẹ́ mọ tí sáré mi
Jẹ́ kó mọ̀ tí.
Ibi tá à ń lọ sí jìnnà náà.
Ah, ọ̀, tí wọ́n bá máa débẹ̀, na one life I get o, má gọ̀ o.
A ra ọtí kankan.
Ìkan wà ń bí.
Ah, àwọn brothers tó wà lókè, àwọn náà ní pé kí n serve yín ní drinks ni.
Ah, ẹ ṣé o, ẹ ṣé gan, ọwọ́ yá máa ròkè o.
Wa wọ́n kúnlẹ̀ kíyàn.
Ọmọ ilé ìyá mi lẹ́nu.
Nínú club. Mi ò rí lè rí o.
Ọmọ, àbí bíi pé.
Mi ò rí lè rí ọ náà.
Èwo ní báyìí? Gbé kinní sílẹ̀, jẹ́ ká mọ tí pé bẹ̀rẹ̀ o, jẹ́ ká mọ lè tán. Ah, má ṣe báyìí jàre. Àmọ́ ṣé kí n má tọ̀ ẹ́ títí àwọn máa gbà lẹ́kọ̀ọ́.
Wọ́n á gbà.
Sísú ẹja máa mú nǹkan lọ. Wọ́n fà kí n time.
Àwọn ọmọ yẹn bá dé.
Wọ́n bá dé.
Ó mọ̀ mi.
Èyí tó tẹ̀ wá lẹ́gbẹ̀ẹ́ mi.
Wèrè ni ẹ. Ayé ń balẹ̀.
Wá kí n time, kí n time bẹ́ẹ̀ náà. Kí n time. Mo mú
Time don go. Ẹ̀wọ̀, ìyá àdàbí sí wèrè.
Oh, serious?
Ẹ ṣé ní o.
It's fine.
Ẹ ṣé gan, ọwọ́ yá máa ròkè o.
Àwọn ọmọ ẹ̀ local.
Ẹ ọkú.
Ẹ ṣé òní o. Ẹ ṣé òní gan-an. A dúpẹ́ gan-an ni, ẹ ṣé.
No, come on. There is nothing there.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ ní owó bí téèyàn wà. Ẹ lè decide pé ẹ rí wa pé ẹ ra nǹkan kan fún wa náà la fi wá dúpẹ́.
Lórí ọtí kan náà. Ẹ jẹ́ fi kan yé yín. Tí a bá fẹ́ ra gbogbo drink tó wà ní club yìí, agbára wa gbé a tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Yeah, of course.
Ẹ ṣe mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan tó ṣe yín, nítorí ó jẹ́ pé first time tí máa meet wa rè. Ṣé rí táwa bá jáde, a máa náwó bí ẹni pé àmọ́ ìyàtọ̀ owó kọ ni. We spend, we buy drinks, a máa náwó bó ṣe wù wá ni. Ẹ rí pé bá tún ṣe dìde kúrò níbí báyìí, we are going back to our house to continue the fàájì wey we dey do.
Nǹkan tí kò yé, nǹkan tọ́rẹ́ mi try láti sọ fún mi ni wípé, like, every day of our own life, like, we spend money. Ah, mọ́ làwọn kan tó wó kọ. We believe that another one is coming. So you guys are free to call us spenders. Yeah.
But if you don't mind, tẹ bá fi ìkókọ̀ wọ̀nyí kẹ bá àwa big boys ṣe, kẹ bá wa dòwò pọ̀, ẹ lè wá kí wa.
Ah, mind o. Ẹ fún mi ní nọ́mbà yín, WhatsApp, Snapchat yín.
Ohun ojú ti rí, ẹnu wa ò lè sọ.
Lay down and I play dead and I stay dead. Maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on read. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? Then will you get bored of killing me? Then will you
Òun gangan ló rán mi sínú ayé yín. Ká ní kò bá ń ṣe pé mo kó sí páńpẹ́ ìfẹ́ ni. Ká ní kò tó wá ń ṣe pé bí a ṣe bí èmi fúnra mi bá ṣe tọ́ mi. Nǹkan tá à ń sọ ikọ́ làwọn máa sọ. Ọ̀rẹ́. So bí mo ṣe sọ, àyálò ni o. Tá bá ti lò tán, a máa dá padà fún àwọn ọmọ oró tán ni.
Kò sí nǹkan tèmi náà fẹ́ fi ṣe tẹ́lẹ̀, kí nǹkan lò ó fún nǹkan tí mo fẹ́ lò ó fún kí n lè dá padà ni.
Mo kàn ní láti gbé ẹ débẹ̀ náà ni.
Góò táwọn ọmọ yẹn jí lọ́wọ́ mi wọ́n gan ni. Èmi mo mọ iye owó tí mo fi rà á. Ìgbà tí mo ní kàsálà ni mo wò pé òkè kí ni mo lè fi de owó mọ́lẹ̀. Òun ló yẹ kí n kó gbogbo owó tí mo ní lórí góòdù yẹn. Wá lọ kásẹ̀ tèmi sókè. Mo fẹ́ kọ́ mọ̀ wípé wọn kì í ja street lólè. Kò yí ẹ. Ọmọ ẹlẹ́kọ̀ọ́ wọn, mo fẹ́ kó bá mi kọ́ wọn lẹ́kọ̀ọ́. Kálẹ̀ sọ pé bóyá bọ́yẹ jí gold yẹn tí máa padà rí wọn, òórùn náà lọ sí ń ṣe káàkiri, mi bá gbójú. Àwọn ọmọ yẹn lọ fowó gold tèmi dán ni ṣá. Tí mo mọ ya ìsùn tí mo ṣe kó tó di pé mo rówó ra gold yẹn.
You're right.
Èmi tí gold yẹn wọ́n dé, èmi gan ò kí ń lò sọ́rùn mi, mo máa rọra ń yọ lò ní, kò yí ẹ.
Ọmọ rí bẹ́ẹ̀ ń gbà mí, ó mọ̀ pé tí ọmọ àṣebára canvas, ó normal kó wù kó máa fẹ́. But èmi kàn mọ̀ pé ṣé ikú ló tọ́ sí wọn. You know, they are just young girls. Àwọn náà kàn try láti mingle ni. Èmi kàn rò bẹ́ẹ̀ ni iṣẹ́ tó rán mi already mo ti ń jẹ, ó ti yẹ a máa kọ́ wọn bó ṣe ń lọ ní street, but ìkọ̀ rò pé ṣé ẹ kó ẹ̀ níbẹ̀, but it's fine, kò sí bó ṣe fẹ́ tí ò lọ, ó yẹ.
James, ṣé òun wá in Jesus ni?
Àtọ́ mi ò lè wọ́n ìnànà bí òyìnbó ló ní Jésù.
Èrò epo ti fẹ́ máa ṣe loving you.
Lọ.
Ọmọ má lọ tẹ̀lé ẹmí my lover. Kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan tí mo fẹ́ lọ lára wọn láì ṣe ọmọ Ìlọrin.
Èmi kàn fún ẹ advice ni, but ìtọ́ bá ṣe ni mo ṣe, o ṣáà mọ̀, mo cover ẹ̀, ó yẹ. Set àwọn Bruce Lee ni mí náà ṣe bó mọ̀.
Àṣírí 100.
Nothing do you, nothing do you.
Àṣírí, àṣírí.
Like right now, right now, your life is in danger. You and your friend. Because mo ti gba call bó ṣe jáde lẹ́ẹ̀kan. Ò ní lè lọ sí anywhere for now. I need láti make plans. But trust me.
Are you going to kill me?
I love you, so I cannot do so. I cannot do that. But we need to make plans, like, fast. Because anything can happen.
Kí ló ń pè mí fún káàtì kínní jọ? Tí ẹ rò pé èèyàn gidi kan ló ń pè mí. Hello, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń pè mí? Who is this? Ta lélẹ̀? Kí ni fóònù Cynthia ń ṣe lọ́wọ́ ẹ̀? Ta ló ń sọ̀rọ̀? Cynthia, you alright? Wait, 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 hold on. Is this a prank or what? Ta ló ń sọ̀rọ̀? Ibo ta lẹ́yìn? Kí ló ṣẹlẹ̀? Kí ni fóònù Cynthia? Ẹ mọ̀ kọ́, mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́. Ta ni yín? Kí ló ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má hàn tẹ̀, please. Ẹ má ṣe, mò ń gbọ́ yín. Ẹ? Hello? Ẹ mọ̀ kọ́, ẹ 24 hours, ẹ má worry. I will see what I can do, but ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má ṣe nǹkan kan fún, ẹ jọ̀ọ́, ẹ má hàn tẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má pa Cynthia, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má hàn tẹ̀. Hello? Hello? Hey! Mo kú, mo kú. Ibo mo fẹ́ lọ? Yé! Ẹ mo ti ń rìn bí tẹ́ní kí n rìn.
Máa wọlé bọ̀.
Ẹ mo ti wà ń bẹ̀, mo ti wà ń bí tẹ́ní kí n dúró sí. Ah! Bọ̀dá Káyọ̀dé. Káyọ̀dé. Ẹ jọ̀ọ́. Bọ̀dá Káyọ̀dé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo ti sọ fún wa àti kejì ẹ pé tá lọ bá lọ, àbọ̀ padà bọ̀. Ìwọ àti kejì ẹ, ẹ jẹ́ mi ní gold.
Ìgbà ìmọ̀ ni. Ṣé rí ìgbà yẹn àlọ́pọ̀lọ́ orí wa ti pé nísìn.
Ikú máa pa ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Irinṣẹ́ ọwọ́ tèmi ni James.
James.
Bẹ́ẹ̀ni. Mo fi James set yín up ni. Yálà yà yín, owó tèmi lèmi wá gbà.
Ẹ Bọ̀dá Káyọ̀dé, ẹ jẹ́ ká sọ àbíkẹ́bí. At this point, ẹ jẹ́ ká jọ sọ, ẹ jọ̀ọ́.
Ikú lèrè ẹ̀ṣẹ̀ ìyá yín. Ẹ ní wá mọ́ ẹ ní Bẹ́sì Street. Bí mo ṣe ń pa ẹ yìí, mo sure pé James ti ń pàkejì ẹ.
Lizzie, calm down. Right now, our lives are in danger. O ní believe pé Káyọ̀dé ó ti ń track wa for so long. Yes, in fact, òun ló rán James sínú life wa. Yeah. Wo, bó ṣe kàn tó kàn nìyẹn o. Just calm down and hold on for James, okay?
Hello. Okay, you know what? A number is gonna call you. So just play along. Yeah.
Ènìyàn máa pè é fún ransom. Ó máa sọ fún ẹ pé àwọn ti kidnap Cynthia. Just play along. Every other details tó máa need, I'm gonna send it to you through phone, Cynthia. All right, thank you. Hold on. I need to lock the door. Okay. So, mo ń bọ̀, mo ń bọ̀.
Ah, James gbàbọ̀dé fún mi, James, why?
Káyọ̀dé, James máa gbàbọ̀dé fún ẹ torá gba mi ìfẹ́ ti gbé James lọ. Eléyìí ò ń ṣeré. Káyọ̀dé, ọ̀tá wà nù ẹ̀. Ó ṣàgbọ̀ tó ń dún tàkòtàkò.
Ọmọ ọgbọ́n, mo gbóhùn ẹ.
Fẹ́ pa mí.
Má ṣe bẹ́ẹ̀, má pa mí. Ọlápẹ́ nǹkan kásẹ̀ mi sókè.
Ta ló bẹ rojọ́? Eré ló rò pé mo wá bẹ ṣe ń bí ni. O ojúgbà kan ló fi ń wò wá bí. Wọ́n wá ti dẹ́kun àti dádẹ́kun dèrè àwa ti já.
Ọmọ ọgbọ́n, mo rí bẹ́ẹ̀ ti strong.
Lójúmọ́lẹ̀. Tó bá sọ hámbẹ̀ mo máa blow orí ẹ̀ dànù. Ta ló bẹ fẹ́ yín ọ̀rọ̀ péré náà ṣe ń bí ni.
All my life, all I do is playing games. And that is why they call me the game master. Àmọ́ mi ò pààyàn rí, no. Until ìgbà tí mo gba iṣẹ́ tí kéyìí tó fẹ́ sọ mí di apààyàn lọ́sàn-án gan. Kó tó di pé mo kó sí páńpẹ́ ìfẹ́ Cynthia. Mo change mind mi láti ìjọ́ tí Cynthia ti kọ́kọ́ sọ true life story yín fún mi, tí mo rí gbogbo ìyà tẹ́ jẹ, tí mo wá rí i pé Káyọ̀dé fúnra rẹ̀ ó fipá bá Cynthia lájọṣepọ̀, àmọ́ kò sọ yẹn fún mi. Látìgbà yẹn ni mo ti kọ́kọ́ change mind mi. Cynthia, the truth is I love you so much. Yeah, but mo mọ̀ pé yẹn máa hard fún ẹ láti believe torí pé mo ti bá ìkejì ẹ lájọṣepọ̀. Yes, ìyẹn ṣẹlẹ̀ torí pé it was all game from beginning ló jẹ́ kó rí bẹ́ẹ̀. I'm so sorry tí a bá rí ọ̀nà kankan tí mo ti fi ṣe ẹ̀yin méjèèjì àbí tí mo fẹ́ kọ́ ẹ̀yin méjèèjì síra yín láti kékeré tẹ́ ti ń bọ̀rẹ̀ yín bọ̀. Please forgive me, please.
It's okay, James. Àwa ló yẹ ká máa kí ẹ̀ ń sìn torí o ti try fún wa gan. Thank you so much for saving our lives. Ó ṣé gan ni. And nǹkan tó ṣe yìí, you'll never forget it. Thank you.
Thank you so much, James. We really appreciate it. Àmọ́ kí ló dé tí o tọ́jú orúkọ ẹ bí àwọn ṣe ń tọ́jú nǹkan ní ẹ̀? Torí tí orúkọ ẹni bá dára, ayé ẹ̀ ló dáa. Ẹni tórúkọ ẹ̀ bá bàjẹ́, á kù díẹ̀ káàtó fún un. I'm sorry, my little advice. Ẹ jẹ́ kí mi excuse me.
Uh-uh, Lizzie. Jókòó. Why do you fẹ́ excuse ara ẹ̀ kúrò níwájú ẹni tó lóyún inú ẹ̀? Tó dẹ̀ mọ condition pé o ò ní lè ṣẹ́yún mọ́. James, lóòótọ́ ni mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́ dénúdénú, ìwọ náà dẹ̀ mọ̀. Àmọ́ arábìnrin yìí, she's everything to me. We are not just friends. We are more than blood. So, màá ní láti fi ẹ́ sílẹ̀ fún.
What?
Cynthia!
Yeah. Ìwọ náà ti gbà mí nígbà òjò rí. Tí bá gbà ẹ́ nígbà ẹ̀rùn, kò burú.
You've been there for me. So.
But ìwọ gangan ni mo lọ lọ.
It's okay. You can actually learn how to love her too. She's very amazing. She is.
I cannot tell it all. I cannot say it all. Níbi tí ó ti bẹ̀rẹ̀. Yẹ́yẹ́yẹ́ nǹkan kí ẹsẹ̀ ràgó. Yeah. Yeah, yeah. Mana. Elina maluni kalena tule. Ìtàn, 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 èyí nìtàn ayé. Ìtàn, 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 the story of my life. The story of our lives. Ìtàn, ìtàn, bàbá, èyí nìtàn ayé mi. Ilẹ̀ akún.